Tó dá sí pé ilé ìwé ẹ, nínú ọmọ 400, wọ́n kó ọmọ kù 40, tó padà sọ ẹ́ do ní gbèsè tí ò rówó school san, owó finance, o lè finance school yẹn mọ́, tó padà jẹ gbèsè, tó wá jẹ́ kó jẹ gbèsè débi wípé wọ́n padà wá ń fi wọ́n wá ń lé ẹ mú kiri nítorí gbèsè, tí wọ́n lè fẹnu ara ẹ sọ pé ẹni tó ṣe àkóbá fún ẹ lélẹ́yìí. Mo tún wá wá sí Ìbàdàn, o tún pè mí, mo tún wá wá sí Ìbàdàn, mo tún wá bẹ polówó school yẹn padà. Ah, àwọn èèyàn mọ́ọ́rẹ́ o.
Nínú ẹrọ̀fọ̀.
Nínú alámù.
Mo bá Saheed nínú iná, mo bá Saheed nínú ìyà ní alámù tí mo lọ. Mo bá Saheed ló fìfo, kò ní sàrà, òfìfo ní.
Ìyàwó alámù kálámù alámù kálámù alájà.
Saheed, orí ibú rẹ ti súnmọ́ kọrí.
Ọ̀rí.
Gbọ́, kò sẹ́nìkan tí mọ̀lẹ́ ń bẹ lára ẹ̀ tí ò ní mọ̀ kọ́rọ̀ ni mò ń sọ. Orí ibú ọmọ yẹn, ọmọ tí wọ́n fi gbó sun ẹ̀ yẹn, ọmọ tí wọ́n fi gbó wọ́ ìwé yẹn, ọmọ tó ti mú gbó láti ọmọ ọdún 6 yẹn.
Tó bá Wàá proof ẹ̀ látọmọ ọdún 6 ni mo ti mú gbó. Wàá dẹ̀ proof pé ọmọ tí wọ́n fi gbó sunrun ẹ̀ yẹn, pé nígbà tí mọ́mí mi àti dáàbì mi bẹ́ẹ̀ bára wọn sùn o, tó sọ pé wọ́n mú gbó yẹn o, wàá ṣàlàyé ẹ̀.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Gbogbo ń tà ń fa láti jọ ọjọ́ yìí tó fi di pé eléyìí o, wàhálà o, ọ̀hún o, wàhálà o, eléyìí o, ọlọ́pàá mú o, tọ̀hún o, bench warrant o, kinní kan o, wọ́n dá dúró airport o, gbogbo ẹ̀ kinní kan kinní kan, kí ló fa sábàbí gbogbo wàhálà yìí? Àfààní látẹ̀gìfìlàn, má gbàgbé sàbábàlì kàlámì wà wàkítàwù. Gbogbo wàhálà tá à ń fa gbogbo lásìkò yìí, kí ló fà? Wàkáìfà, báwo ló ṣe bẹ̀rẹ̀? Wàkám, ibo ló ti, àwọn ta ló bẹ̀rẹ̀, àwọn mélòó ló bẹ̀rẹ̀? Wálímọ̀ káàní jẹ̀míyàn, àyẹ̀wò gan ló ti bẹ̀rẹ̀ gbogbo wàhálà yìí. Ànọ́ọ̀sì àjùnọ́ọ̀sì lọ́lọ́run pè wá, èèyàn máa ń gbàgbé. Ló jẹ́ pé Kùránì tá à ń kà lọ́dún yìí ní tẹ̀síìrì, òun náà kà ní láàsìá. Má gbàgbé o, Kùránì tó ń tú lọ́wọ́lọ́wọ́ ní tẹ̀síìrì ǹsìn, òun náà tún láàsìá o. Ṣùgbọ́n tó bá àwọn èèyàn máa ń gbàgbé lọ́lọ́run ṣe máa ní kí a máa túkà fọ́nà dáadáa ní mìíràn, ká máa túkà, ká máa túkà. Sọ gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn tí tó ń ṣẹlẹ̀ mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti gbàgbé. Bọ́ jẹ́ ká rán wa létí, tó gbọ́dọ̀ dàbí àbáwọn kan láláṣẹ jù. Tábà wá rán wa létí, kí gbogbo wa náà tó wá jọ wá ọ̀nà àbáyọ lórí ọ̀nà wàhálà yẹn, torí pé a lè máa fà lọ títí láéláé lóòótọ́. Kí gbogbo wa jọ wá wá ọ̀nà àbáyọ lórí gbogbo ohun tá à ń pè ní wàhálà yìí. Torí pé ẹ rí i pé mo sọ last week nípa ọ̀rọ̀ tá à ń bá bọ̀, nípa ọ̀rọ̀ Ajá Kaola. Gbogbo alá tó padà rí n tó padà ṣẹlẹ̀ ń sìn pé ẹjọ́ Ajá Kaola náà ti délé ẹjọ́ báyìí. Ó dẹ̀ ti di ohun tó yẹ pé Ajá Kaola náà ń sìn yìí o, lọ́wọ́lọ́wọ́ báyìí náà ń sìn o, òun náà ti di kọ́lọ́hún ṣàánú, òun náà ti di ilé ògbà ọ̀nà ògbà báyìí, ó ti di ilé ògbà ọ̀nà ògbà. Ṣùgbọ́n mi ní fi bẹ́ẹ̀ wọnú ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ní kóòtù púpọ̀, mi ní fi bẹ́ẹ̀ wọnú ẹ̀ púpọ̀. Ṣùgbọ́n mo kàn fẹ́ sáré yàbàrà díẹ̀ kí n tó wá lọ sójú lówó ọ̀rọ̀ wípé kí ló dé tí àwọn èèyàn máa ń gbàgbé oore náà? Kí ló dé tí àwọn èèyàn máa ń gbàgbé oore? Jẹ́ pé ẹni tó bá ṣe wá lóore, láàárín ìṣẹ́jú díẹ̀ báyìí, á dẹ̀ ti gbàgbé olóore wa. Ẹni bá wá ṣe wá níbi, tó bá pé ẹni tó ṣe wá níbi yìí, tó bá padà wá rí àǹfààní tọ́rọ́ àbófin ẹni kọ́bọ̀, wà wá rí oní ẹni tó ṣe ẹ́ níbi gẹ́gẹ́ bí èèyàn oore, wà padà wá rí ẹni tó ṣe ẹ́ lóore gẹ́gẹ́ bí èèyàn bí. Kí ló dé? Àtẹ̀sùkúrù, because mo náà ń padà across ọ̀pọ̀lọpọ̀ àwọn fídíò kan tẹ́gbọ́n padà wá wò pé Ajá Kàfílà tó Kaola, ṣé bàbá Akéwùgbà Gold, ṣé wọ́n deserve gbogbo deformation tẹ́ ṣe fún wọn yìí ṣá? Ṣé bàbá Akéwùgbà Gold, ẹ̀dá tó lọ́mú da ẹ̀dá tẹ̀mí ẹ̀ fúyẹ́ ni. Gbogbo táwọn sọ yìí náà ń sìn, àwọn kan ti ń pè wọ́n pé kán ṣe sùúrù, wọ́n dẹ̀ ti gbà pé tó bá ti lè ṣàtúnṣe, àwọn máa dáríjì, àwọn máa fi gbogbo ẹjọ́ yẹn kó nílé ẹjọ́. Ṣùgbọ́n kó tó di wípé Ọlọ́run ní kàtúnṣe wáyé, ẹ jẹ́ ká kọ́kọ́ bira wa náà, ṣé bàbá Akéwùgbà Gold deserve nǹkan tí Ajá Kàfílà ṣe fún wọn yìí? Ṣé èmi náà fún ara mi, ṣé mo deserve nǹkan tí Ajá Kàfílà ṣe fún wa yìí? Kí wàá ní tá a ṣe fún yín kankan tó jẹ́ ẹ̀ṣẹ̀ wa? Torí pé tá a bá ní ká rò ó lẹ́jọ́, àwọn tó gbéṣẹ́ fún ẹ ń sìn tó ní kó máa ba bàbá tó gba góòlù lórúkọ jẹ́ yìí, àwọn náà ló bá ẹ lórúkọ jẹ́ lánàá náà.
Tó yẹ pé àwọn náà ni wọ́n dájú sọ ẹ́ níjọ́ tó ń dájú sọ ẹ́ tó sunkún wá sórí social media, àwa yìí náà la gbà ẹ́. Bóyá àwọn èèyàn ò rántí gbogbo tó ti ṣẹlẹ̀ mọ́ lẹ́yìn, ẹ jẹ́ nǹkan mọ́ àwọn fídíò kan díẹ̀ wá kí ẹ máa wá wò ó pé ah, ah, láàárín ìjọ wo síjọ́ wo, láàárín ìjọ wo síjọ́ wo, ìwọ ló jáde ọjọ́ tó ń bẹ̀rẹ̀ sí ní attack ẹ. Ìwọ ló kọ́kọ́ júwe fún wa wípé ẹni yìí o, ẹni burúkú ni o, ẹni yìí o, ó lọ sínú adíra kan o. Nígbà tó dénú adíra yẹn, wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹni yìí o, èèyàn burúkú ni o, sífùrù ni o, aláburú ni o. Ìwọ ló júwe irú èèyàn yẹn fún gbogbo wa. Ẹ gbọ́ látẹnu Káwọ́là, ẹni tó wá júwe fún wa, ó ṣe tún wá dẹni eré lẹ́nìí. Ẹ gbọ́, bisimilayi, ẹ kọ́ gbọ́ látẹnu Káwọ́là fúnra rẹ̀. Ẹ kọ́ gbọ́, ẹ gbọ́, bisimilayi.
Yẹn títí ẹ̀ ń dùn ẹ̀ pé mo ní lọ ra ọmọ àbí onímọ̀mí mi àti daddy mi, ọmọ tó fi bọ́ tútù gbọ́ gbọ́ fúnra ẹ̀.
Bí ìbá ṣe wípé nítorí àìjọra ẹni lójú, àìnítẹ̀kẹ́bùrù, tó bá pé nípa
Ìwọ onítàkàbúrú dáadáa ó ní.
Mustawa ni, àní mo lọ sí álámù míì, mo lọ sí álámù míì, mo ṣe dùáwù kan. Inú jẹ́ ń wí ọ̀rọ̀ tí mo wí lánàá. Mo ṣe àdúrà kan, mo ní ọmọ tí ń fa gbogbo aṣọ àwọn ẹni rẹ̀ yá yìí, kí ni mustawa rẹ̀? Mo wá bá Saheed nínú ẹrọ̀fọ̀.
Nínú alámù alámù kálámù Alámù kálámù.
Mo bá Saheed nínú iná. Mo bá Saheed nínú ìyà ní álámù tí mo lọ. Mo bá Saheed ló fìfo, kò ní sàrà, òfìfo ní.
Alámù kálámù. Ìyàwó alámù kálámù alámù kálámù alájà.
Saheed, orí ibú rẹ̀ ti súnmọ́ kọ̀rí.
Ọ̀rí.
Gbọ́, kò sẹ́nìkan tí mọ̀lẹ́ ń bẹ lára ẹ̀ tí ò ní mọ̀ bọ́rọ̀ ni mò ń sọ.
Ọ̀rí.
Orí ibú ọmọ yẹn, ọmọ tí wọ́n fi gbó sunun ẹ̀ yẹn, ọmọ tí wọ́n fi gbó wọ́ ìwé yẹn, ọmọ tó ti mú gbó láti ọmọ ọdún 6 yẹn.
Tó bá Wàá proof ẹ̀ pé látọmọ ọdún 6 ni mo ti mú gbó. Wàá dẹ̀ proof pé ọmọ tí wọ́n fi gbó sunrun ẹ̀ yẹn, pé nígbà tí mummy mi àti daddy mi fẹ́ bára wọn sùn o, tó sọ pé wọ́n mú gbó yẹn o, wàá ṣàlàyé ẹ̀. Àwọn mú ẹ tó ṣe pé wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé wọ́n náà lọ ra àwọn ni. Ẹ àwọn ọmọ tèmi náà máa bẹ̀rẹ̀ pé daddy, ẹ gbọ́ nígbà tó fẹ́ sunrun yín, wọ́n ní àwọn mummy àti daddy yìí mú gbó. Òṣùpá daddy mi àti mummy mi mú gbó.
Now, gbogbo ara rí fídíò tí mo play yìí. Ṣé ìwọ tó jẹ́ ká mọ̀ pé ó lọ sí álámù kan, ṣé ti rí? Ah, la ilaha illallah Muhammadu rasulullah sallallahu alaihi wasallam. Ah, orí pẹ́ àṣírí gbàgbé. Níwọ tó sọ fún wa pé ó lọ sí álámù kan, pé ó lọ sí álámù kan, álámù tó wá dé yẹn, ó wá já a mọ̀ wípé bọ̀bọ́ yìí, aláburú yìí, wípé irú èèyàn báyìí ni. Dákun, ṣé álámù tó lọ yẹn tó parọ́ fún wa ń dà yín pé ó lọ sí álámù ni? Bó jẹ́ pé àwọn onígbàgbọ́ kan ní ó lọ álámù kankan, but álámù tó ní ó lọ, tó sọ pé ẹni èèyàn burúkú ni, tó dẹ̀ fẹ́ gbà ẹ̀mí ẹ̀ ń gbà yẹn, jẹ́ pé òun ló sọ pé ó lọ ra ọmọ, tó sọ pé ó lọ ra ọmọ gbangba, ló sọ pé ó lọ ra ọmọ náà. Ẹ́ fídíò yẹn dànà ibi tó sọ pé ó lọ ra ọmọ ẹ́, máa padà play ẹ̀ later, tó ní pé ó lọ ra ọmọ tí ò dẹ̀ kó jẹ́ dè níyì, tẹ́ pé ó fojú ẹ rí màá bó pé ẹ̀mí ẹ fẹ́ bọ́. Ẹ wo fídíò yìí, níjọ́ tí Ajá Kàfílà ń ṣe fídíò yìí, ẹ wo voice Ajá Kàfílà bó ṣe rí inú fídíò yìí, tó ti fẹ́ gba ẹ̀mí ẹ̀ nígbà náà, tó ti fẹ́ gba ẹ̀mí ẹ̀ nígbà náà, ẹ wò.
Sọ tó ti pọ̀ jù. Ṣé mo sọ tí mi rí ni?
N tó lẹ́rìí.
Kí lẹ ṣe mí?
Kí lẹ́sẹ̀? Onísà ọmọ tó wí onísàásù inú Kùránì náà ti yọ àwọn ni a wá ba Ìsìlámù jẹ́ fún wa. Àwọn obìnrin yìí àbọ̀mọ̀ pé tó ara tó sọ nìyẹn, a ní sọkúsọ ló sọ. Ṣé sàṣù wà ní Kùránì ni? O tún ní oníyàkẹ́tẹ̀ tó ní ìsàsúlìsì láti làárí dùn sí sálà. Ṣé sàṣù tó yọ ọbẹ̀ gbogbo aláìmọ̀kan gbọ́dọ̀ wí.
Ẹ tún lọ bẹ̀rẹ̀, ẹ gbé gbogbo ẹ̀ bọ́ta, ẹ lọ máa sọ.
Sórí ọ̀rọ̀ ẹ̀, sórí ọ̀rọ̀ ẹ̀, Káwọ́là.
Ẹ wo bó ṣe frustrate Ajá Kaola, ẹ wo bó ṣe frustrate, ẹ wo ohun ẹ̀ bó ṣe rí tí wọ́n ti fẹ́ gba ẹ̀mí Ajá Kaola lórí social media yìí, dépè kò sẹ́ni tó wá dúró tí àfọlọ́run àfàwa èmi bàbá kí ó gba gold àti akẹ́sẹ̀tì, débi wípé fún ara ẹ̀ ló wá sórí social media tó jẹ́ ká mọ̀ pé gbogbo iléèwé àwọn ọmọ iléèwé ẹ o, nínú 400, wọ́n ti wá kó ọmọ iléèwé ẹ kù 40. Tí mo tún wá wá síbẹ̀, tó tún ní kí n wá sí, mo tún wá sí Ìbàdàn, ó tún ní kí n bẹ́ẹ̀ polówó school ẹ, mo tún bẹ́ẹ̀ polówó school ẹ láì gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Ẹgbọ́njọ́ tó sọ̀rọ̀ yìí pé wọ́n ti kó ọmọ kúrò ní school òun tán lélẹ́yìí náà.
Èní yìí, ẹ̀rí máa pọ̀ gan lẹ́ni yìí o, ẹ̀rí máa pọ̀ gan ní èní yìí. Fídíò yẹn dànù tó bó ti kó ọmọ kúrò ní school ẹ̀ tán, tó dẹ̀ bẹ̀ mí pé kí n bẹ́ẹ̀ ṣe fídíò, tí mo wá bẹ́ẹ̀ ṣe fídíò òun ní. Ẹ jẹ́ kí n mú mi báyìí. Ń dà fídíò yìí dà o. Ok, òun lélẹ̀, òun ní. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ wo bí báyìí. Tó náà ti kó ọmọ kúrò ní school ẹ̀ tán, òun dà. Ok, òun kọ́ lélẹ̀. Má bínú o, jẹ́ kí n mú fídíò yẹn padà. Tó ní pọ́n ti kó ọmọ kúrò ní school ẹ̀ tán. Ok, fídíò yẹn ni. Alhamdulilayi. Ẹ wò, bisimilayi, ẹ máa wo fídíò yìí o, ẹ máa wo fídíò yìí o.
Wá kún ọmọ wọn nígbà Saheed tọ́ bọ gbogbo business yín. Ẹ mọ̀ pọ́lọ́n ló fàánú rẹ̀ sẹ́yìn kù ni, ẹ mọ̀ pọ́lọ́n ló ṣàánú yín ni. Kí ló dé tẹ ní kọ́líbù sẹ́lìm báyìí? Òun ò ní kọ́líbù sẹ́lìm, aláburú lọmọkùnrin yìí. Usman bá ń bá mi jà níjọ́ náà. Ó ní nígbà tẹ ní ta ní ọmọ bíi almost 450 nínú school, táwọn yẹn sì kó ọmọ kan kúkú 40. Tẹ́ ẹ bá wá ní àwọn ọmọ òrukàn tẹ́ ẹ ń tọ́jú, tẹ́ ẹ fi kún àwọn ọmọ 40 tó kù yẹn, kí lẹ rò pé léèwé ọ̀bá kù? Àbí ẹ̀mọ̀ yìí tó kó sí àwọn èèyàn nínú tó ní káwọn èèyàn lọ kó ọmọ kúrò ní school yìí? Ọmọ bá tún ṣì kíní kan gàràgà. Ó jẹ́ ọjọ́ tí Saheed ń sọ wípé kí ló dé tẹ́ mọ́ wọn lọ school ẹ̀, kí lẹ lọ fọmọ ṣe ní school ẹ̀? Oríṣiríṣi àwọn deformation of character. Ó tiẹ̀ rò ó pé tí wọ́n bá bí mi rí àǹtí yìí ńkọ́?
Kaola College. Ẹ dákun, ẹ gbọ́ nǹkan tí Kaola sọ. Èèyàn tó já ẹ sí wòwò, èèyàn tó gbaṣọ lára ẹ, èèyàn tó dá sí pé iléèwé ẹ nínú ọmọ 400, wọ́n kó ọmọ kù 40, tó padà sọ ẹ́ do ní gbèsè tí ò rówó school, owó finance, o lè finance school yẹn mọ́, tó padà jẹ gbèsè, tó wá jẹ́ kó jẹ gbèsè débi wípé wọ́n padà wá ń fi wọ́n wá ń lé ẹ mú kiri nítorí gbèsè, tí wọ́n náà dẹ̀ fẹnu ara ẹ sọ pé ẹni tó ṣe àkóbá fún ẹ lélẹ́yìí. Mo tún wá wá sí Ìbàdàn, o tún pè mí, mo tún wá wá sí Ìbàdàn, mo tún wá bẹ polówó school yẹn padà. Ah, àwọn èèyàn mọ́ọ́rẹ́ o, àwọn èèyàn mọ́ọ́rẹ́ o. Mo tún wá bẹ polówó school yẹn láì gbà kọ́bọ̀ lọ́wọ́ ẹ. Ọjọ́ tí mo polówó school yẹn lélẹ́yìn náà, ẹ wò.
Ẹ káàbọ̀ sí Alhaja Kaola. Ẹ mú ọ ìlú Ìbàdàn, mú ọmọ wá sí ilé ẹ̀kọ́ Kaola College tó wà ní Ìbàdàn. Pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, wọ́n ní hostel bíbá yìí o, bíbá yìí wọ́n ní hostel. Pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run, wọ́n ní hostel, so that Kaola College, inú Kaola College láwa yìí. Ẹ ti rí inú Kaola College, wọ́n kọ́ ọmọ ní ẹ̀kọ́ ìwé tó yè kooro. Wọ́n dẹ̀ kọ́ ọmọ ní ẹ̀kọ́ nípa ìmọ̀ ẹ̀sìn Islam. Ẹ rí àwọn èèyàn kó oríṣiríṣi àwọn ọmọ wa tó ń gbé bíbá yìí. Ẹ rà sí dáadáa ní ṣé yé yín? Òun ni àwà yìí. Kọ́lọ́mọṣẹ́lá fi àlùbáríkà sí Kaola College láwa yìí. Kọ́lọ́mọṣẹ́lá fi àlùbáríkà sí.
Now, ẹ jọ̀ọ́, torí tọ́ lọ́hùn, ṣé tí rí, mo fẹ́ kí gbogbo wa máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn o. Èmi tí mo wá wá school yẹn, tí mo wá bẹ polówó school yẹn padà láì gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀, tọ́lọ́n wá dá àwọn ọmọ padà sí ilé ìwé yẹn fún ẹ padà pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àti àtìlẹ́yìn àwa yìí náà. Lẹ́yìn eléyìí, gbèsè tó wá jẹ, gbèsè tó jẹ ní ìgbà tí wọ́n bà lé ìwé ẹ jẹ́, àwọn tó jẹ́ gbèsè wá fọlọ́pàá mú ẹ. Ọjọ́ tó fọlọ́pàá mú ẹ, ó ti sun odidi ijọ́ 2 láti mọ̀lé nìbàdàn. Ẹni tó padà wá yọ ẹ́, òòrẹ́ nìkan kan pè ẹni tó padà wá yọ ẹ́ ní Bàbá Kéwúgba Gold. Ìwọ ló fẹ́nu ara ẹ sọ́nà pé Bàbá Kéwúgba Gold lọ́lọ́run lò. Sorry, ìwọ ló fẹ́nu ara ẹ sọ́nà pé Bàbá Kéwúgba Gold lọ́lọ́run lò láti yọ ẹ́ níjọ́ tó wà nínú ìṣòro. Ìwọ ní Bàbá Kéwúgba Gold lọ́lọ́run lò láti yọ ẹ́. Ẹni tọ́lọ́run wá lò láti yọ ẹ́, Ajá Kàfílà, kí ló dé? Oore pé àṣírí gbàgbé ní ẹgbọ́.
Nínú jẹ́ òní pé Sheikh Akeugba Gold, inú mi máa dùn sí torí pé mo nífẹ̀ẹ́ rẹ̀ pé ìgbà tí mo wà nínú crisis, Sheikh Akeugba Gold ò ní sùn o. Wàláì tàláì, mo rántí pé ẹ̀ẹ̀mejì òun ló pè mí tí mi ò gbé call. Ó dẹ̀ ń bọ̀ pẹ̀lú force, pẹ̀lú eré. Nígbà tó dé, ó ní, "Kàfílà, ṣó fẹ́ pa mí ni?"
Kàfílà, kí ló mú ẹ? Kí ló dé tí mò ń pè ẹ́ tó gbé fóònù? Ọ̀kan nìyẹn. Ọjọ́ náà àwa méjèèjì ń sun ẹkún ni. Ọ̀kan nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, ó ní ìgbà tí Sheikh Akeugba Gold lóòótọ́ òun ló rescue mi lódodo, wàláhì tàláhì, nítorí pé Ọlọ́run kó láàánú ẹni tí bá ń parọ́. Ṣùgbọ́n mùsùlùmí tó bá dáa, èèyàn á máa fi ọ̀rọ̀ mùsùlùmí ẹ.
Ẹni tó rescue ẹ̀ ń jọ tó ní ìṣòro, ta ló ń pè mí? Ẹni tó rescue ẹ̀ ń jọ tó ní ìṣòro, Shehu Sakama, you are welcome. Níjọ́ tó ní ìṣòro tí wọ́n tiẹ̀ mọ́lé, ẹni tó rescue ẹ, bàbá Akéwùgbà Gold yìí ni. 2 million cash bàbá Akéwùgbà Gold yìí kó lẹ̀ kó tó pé wọ́n bail ẹ. Bàbá Akéwùgbà Gold ló wá tún sọ fún ẹ pé ó wá nípa oníìdí lọ́ọ̀yà. Ẹni èèyàn jẹ́ ká gbọ́rọ̀ yìí o, ẹ jẹ́ ká mọ̀ káwọn èèyàn ò bẹ̀rù Ọlọ́run o. Ó ní oníìdí lọ́ọ̀yà láti bẹ́ẹ̀ ṣe case gbèsè tó jẹ. Ó wá ní pé àti gbogbo ohun tí Saheed Shittu dálẹ̀ lórí ìgbésí ayé ẹ, ó fẹ́ bá Saheed ṣẹjọ́. Ìwọ ló ní ó fẹ́ bá Saheed ṣẹjọ́. Bàbá Akéwùgbà Gold wá introduce ẹ sí lọ́ọ̀yà Ismail. Lọ́ọ̀yà Ismail tá à ń sọ tó padà sọ pé òun lọ kó ẹ yìí, èmi ni mo kọ́kọ́ mọ lọ́ọ̀yà Ismail. Mo mọ lọ́ọ̀yà Ismail through Sásù Jamiu Adégúnwà. Lọ́ọ̀yà Ismail, mo mọ through Sásù Jamiu. Èmi ni mo wá mú lọ́ọ̀yà Ismail wá sínú group tá à ń ṣe, tó padà wá di pé awúlò fúnra wa nínú group yẹn. Lọ́ọ̀yà Ismail ni bàbá Akéwùgbà Gold wá connect ẹ mọ́ pé kó bẹ́ẹ̀ ṣe case ẹ, àwọn tó jẹ lówó àti case Saheed Shittu. Ṣèbí wọ́n introduce lọ́ọ̀yà Ismail sí ẹ ọjọ́ kẹta tí wọ́n connect wá àti lọ́ọ̀yà Ismail sí ibi kó bẹ́ẹ̀ ṣẹjọ́. Ṣèbí òun ló pè mí fún ara ẹ pé mo ti di bàbá ọkọ ẹ. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o, ẹ gbà mí o. Ibi tí ọjọ́ tí wọ́n introduce lọ́ọ̀yà Ismail sí Kaola níjọ́ Sunday, mo rántí pé jọ́ Sunday yẹn mo ń travel, mo ní stop over airport ni wọ́n ti pè mí náà ṣe conference call yẹn jọ yẹn. Wọ́n dẹ̀ introduce lọ́ọ̀yà Ismail sí jọ́ Sunday. Nígbà tó máa di jọ́ Wednesday ní Alájà Kaola pè mí náà sọ pé ẹ sàlámà alẹ́kùn bàbá ọkọ mi. Mo ní bàbá ọkọ yín báwo? Báwo mo ṣe di bàbá ọkọ yín? Wọ́n ní sẹ́mi mọ̀ pé lọ́ọ̀yà Ismail àwọn ti dọ́kọ àtìyàwó. Mo ní ah, ìjọ wo síjọ́ wo, ìjọ wo síjọ́ wo lẹ ti dọ́kọ àtìyàwó? Sunday lẹ́mọ́ra, odidi Wednesday ti dọ́kọ àtìyàwó. Ní mo dẹ̀ ń gbọ́ pé gbèsè owó tí Kaola jẹ, lọ́ọ̀yà Ismail ti bá a san more than ₦10 million nínú gbèsè yẹn láàrin ọjọ́ 3. Lọ́ọ̀yà Ismail sọ gbèsè ₦10 million. Síbí yẹn ni mo pe ah, lọ́ọ̀yà Ismail, ₦10 million, ẹ ti máa lọ sọ gbèsè ṣẹ́yìn lẹ́jẹ̀ gbèsè ní ṣé wọ́n ní kẹ́ bá ṣẹjọ́ ni? Inú tí mo fi dọ̀tá Kaola nìyẹn o, torí pé mo sọ pé mo mọ̀ wípé o ò lè fẹ́ lọ́ọ̀yà Ismail, ló fẹ́ ṣàmọ́lé ẹ̀ ní. Àsìkò tá à ń sọ yìí kò tí ì pé oṣù 8 tó bí ọmọ fún Jùbírì tí wàhálà Jùbírì wà ńlẹ̀. Ṣé bí yẹn mo sọ fún lọ́ọ̀yà Ismail pé lọ́ọ̀yà Ismail, ẹ ti máa lọ sọ gbèsè owó tó tó yìí, nítorí torí ẹ̀dọ̀ta Kaola nìyẹn o. A dẹ̀ manage ara wa bọ̀ náà láti gbà náà. Nígbà tó ní mo fẹ́ fẹ́, mo dẹ̀ tún yín lẹ̀, mo fi yín lẹ̀ pé ó dẹ̀ máa lọ fẹ́ra yín, kó tó wá di pé ẹ lọ Mọ́kà tí lọ́ọ̀yà Ismail kó tó bẹ̀rẹ̀ sí sọ pé ó jẹ òun lówó, òun fẹ́ gbowó òun, kó tó pé àwọn ìyá lọ́ọ̀yà, àwọn family lọ́ọ̀yà Ismail ṣe fídíò wípé ó ti bá yé ọmọ àwọn jẹ́, ọmọ àwọn ò rọrùn léyà pa fáwọn. Kó tó wá bẹ̀rẹ̀ sí ní yírọ́ ọmọ mi pé màá ti Sásù Jamiu, àwa la lọ rán màmá lọ́ọ̀yà Ismail pé kó lọ ṣe fídíò níhun tí mi ò mọ́wọ́ tí mi ò mẹ́sẹ̀, níhun tí mi ò mọ́wọ́ tí mi ò mẹ́sẹ̀. Látara eléyìí, àsìkò yẹn wọ́n wá padà wá lọ bá àwọn tẹ́ pé àwọn tó pè lọ́ọ̀tá ẹ, àwọn tó pè lọ́ọ̀tá ẹ tó ní kó fẹ́ ba ayé ẹ jẹ́, ó padà wá lọ tọrọ owó lọ́wọ́ wọn nítorí pé wọ́n á fún ẹ ní 500,000. Ó dẹ̀ wá di ọ̀tá àwa nítorí 500,000. Kàfílà Kaola, nítorí 500,000 tí Saheed fún ẹ, ó dẹ̀ wá sọ àwa di ọ̀tá. Ṣe bóun ní 500,000 ṣe bí Saheed padà fi ẹ ṣe lẹ́yà pé ó wá tọrọ owó lọ́wọ́ òun lásìkò tá à ń ṣẹjọ́ lọ́wọ́? Ṣe bóun ní tí Saheed sọ pé ó wá tọrọ owó lọ́wọ́ òun? Fídíò yẹn dànà, fídíò yẹn nìyí, fídíò yẹn nìyí tí Saheed kó wá tọrọ owó lọ́wọ́ òun ní 500,000 ló bá yẹ Kàfílà jẹ́ báyẹn gbọ́.
Mi ò fẹ́ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ikú ẹkún ló máa ń fa ikú mú. Kaola, kò yẹ kí n sọ̀rọ̀ yìí jáde o. Ó sunkún wá bá mi lóru ọ̀gànjọ́ pé ebi ń pa àwọn ọmọ tó ní nílé. Àgbo including ìwọ náà ni ebi jọ ń pa gbogbo yín. Ó wá tọrọ owó lọ́wọ́ mi. Mo dẹ̀ fún ẹ ní owó tó tóbi ni mo fún ẹ pé gbà ló ní ìdájí kùtùkùtù jọ yẹn. Bọ́ọ̀dà kó sọ pé lọ́ọ̀ ni mo pamọ́ ẹ.
When I look at you, one would think you are mature, but your brain is like that of a fowl.
Pé kò sunkún wá bá mi pé ebi ń pa àwọn ọmọ tó ní, including gbogbo yín, tí ò sí ní tẹ́ máa jẹun lé.
Ṣó o tó sunkún wá bá mi pé bí ń pa ẹ́, ẹbí ń pa àwọn ọmọ tó ní, kò sí tó máa jẹ, kò sí kankan. Mo lè fún ẹ lówó iyebíye, owó tó ní tẹ́lẹ̀ mi bá gbà ó lè tó ṣòwò.
Mo ṣe bẹ́ẹ̀ ní làákàyè ni ọmọ ọpọlọ yín ti gbẹ, ọpọlọ yín ti dúdú, ẹgbẹ́ kọlà lásán ni kò tẹ̀ sí kan empty jacket lórí yín.
Bẹ́ẹ̀ náà ni ẹni tí ẹnu ẹ̀ máa ń yó, òun yàtọ̀ fún mọ́ ọmọ ẹlẹ́nu jíjó ẹni tẹ́ ẹ̀ lè àti kó tó.
Lórí burúkú ni ọ.
Ẹni tí wọ́n pè ní ẹlẹ́nu dídò náà lẹ́sẹ̀ lè fi àṣírí sí lọ́wọ́ àbí kó tu.
Ẹ̀kan àṣírí ẹ̀ lè gbá àṣírí sí lọ́wọ́ àti kó tó àṣírí o.
Ẹ lè fi àṣírí sí lọ́wọ́ àbí kó tu àṣírí náà.
Bẹ́ẹ̀ bá ti gbé tẹ̀ ń sọ̀rọ̀ fún CNN lẹ́wà.
Bẹ́ẹ̀ bá ti pè é tẹ́ sọ̀rọ̀ fún CNN lẹ́wà.
Àlìjẹ̀síra lẹ́wà.
Àlìjẹ̀síra lẹ́wà.
Ẹ kàn ròyìn pé.
Ṣé ti gbọ́n sìn kí eléyìí náà máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ẹ̀yin tẹ́ lọ bá Saheed fún ìrànlọ́wọ́? Àṣírí yín ò bò wàláhì orí mídíà yìí. Ṣé ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tẹ́ pé wọ́n di ọ̀dẹ̀ fún Saheed yẹn torí Ọlọ́run kọ́ o, wàláhì àtẹnujẹ ló ba ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tó di ọ̀dẹ̀ yẹn jẹ́, including Alifulani Ọlárẹ̀wájú, including Alifulani Ọlárẹ̀wájú. Àtẹnujẹ ló ba ayé gbogbo wọn jẹ́. Àwọn àfáà mi náà wà ńlọrin bẹ́ẹ̀ o, tẹ́lẹ̀ pé gbogbo wọn dákẹ́, wọn ò dákẹ́ torí Ọlọ́run, torí àtẹnujẹ ló ba ọ̀pọ̀lọpọ̀ ayé gbogbo wọn jẹ́. Nítorí pé wàá fún ẹ ní 500,000, lẹ́yìn 500,000 tí o tún parọ́ fún wa pé ò gbowó lọ́wọ́ ẹ̀, nígbà tá a bí ẹ lọ́wọ́, nígbà tá a bí ẹ̀rọ yìí lọ́wọ́ ẹ̀, tí bàbá tó gba góòlù bí ẹ̀rọ, o tún parọ́ pé ò gbowó lọ́wọ́ ẹ̀, o tún jáde, o tún ṣe fídíò wípé Saheed ń parọ́ mọ́ ẹni. Ṣe fídíò tó ṣe leléyìí, fídíò tó ṣe leléyìí náà, òun leléyìí gbà yẹn. Kò sẹ́ẹ̀rí, kò sọ̀rọ̀ lọ́rọ̀ tèmi, everybody mọ̀ pé ẹ̀rí pọ̀ ńlẹ̀ bí yẹpẹ̀. Ẹ gbọ́.
Ṣùgbọ́n ni ó jẹ́ pé bá ń bá rí pé òní Saheed Shittu, ah, àwọn yẹn ń try, àwọn yẹn ń ṣe research. Ah, Saheed, mo gbé fún ẹ o, Rọfàtú làkúmọ̀ dúbúra, èmi gbèdì fún ọ, o try. Saheed, ìwọ tó o máa ń sòótọ́ débi pé o ò parọ́ rí, o lè bú yẹn o, àmọ́ ò parọ́ rí, o ò parọ́ rí. Saheed kì í sòpùrọ̀ rárá o, torí pé gbogbo ọ̀rọ̀ tó sọ pátá lórí social media, èyí tó sọ fáwọn ẹni ìtànà tí wọ́n ti lọ ayé rẹ̀, tí wọ́n síra rẹ̀, tọ́jọ́ ọkú wọn rẹwà, tọ́jọ́ sísin wọn dáa, tí ò sẹ́ńtì ọmọ fọlá wọn tọrọ, kò parọ́. Èyí tó sọ fáwọn ẹni tòní, gbogbo àwọn àfáà tí wọ́n ti kópa rẹ̀ láyé, gbogbo bó ṣe tọwọ́ bọ inú ayé wọn níbàjẹ́, Saheed ò parọ́ o. Gbogbo àsìkò léyìí tó jẹ́ pé èèyàn ẹ bá ń tún ṣe lèyí láfi àlékún sọ Ọlọ́run, àlékún àánú Ọlọ́run, àlékún àlùbáríkà Ọlọ́run, gógún ẹ̀mí tí ò ní níbàtà pẹ̀lú sí àtàrùn Ọlọ́run, dákun bá ń tún fi bá fi jíǹkí Sheikh Habib Adam Abdullahi Al-Ilory. Ìwọ Ọlọ́run ọba àlékè ọlá lábẹ́ o. Ọlọ́run wọlá pé bí Sheikh Habib ṣe lálàáfíà yìí, inú gbogbo ọ̀tá Ọlọ́run ní bàjẹ́. Ọlọ́run dákun má jẹ́ kí inú ọ̀tá Ọlọ́run ó dùn lórí Sheikh Habib. Ah, wọ́n tọwọ́ bọ inú ayé bàbá yẹn. Saheed náà ni wọ́n rán, èyí ò jẹ́ iṣẹ́ tààrà. Ẹni pé kò parọ́ gbogbo ohun tí ń sọ. Ká wá sọ inú tọ̀dọ̀ mi, ibi tó ti bẹ̀rẹ̀, ó ní bí pé ẹ sọ fẹ́lẹ́ ajá Kaola kò gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́, a gbọ́dọ̀ gbúrò ẹ̀ kó sọ̀rọ̀ mọ́. Ìkílódé? Yóò tún máa sọ̀rọ̀, yóò tún máa lajá náà sí. Ìwọ tó ní bíbí, ìwọ tó dàgbà sínú gọ́tà, ìwọ tó bá nǹkan kan mu, èmi tí mo ní títọ́, mo bẹ̀rẹ̀ dáwà ní 1987, ó ní mo ti ń yẹ microphone. Mo ti lọ káàkiri gbogbo ohun tí jáyé. Mo ti lọ nú presidency nínú Aso Rock l'Abuja lọ deliver lecture, ibi táwọn ọ̀ràn rẹ̀ ò lè tẹ̀. Kéwu lọ sọ mí di ọba, òun lọ sọ mí dabọ̀rọ̀. Ọlọ́run sàlékún àgbáríkà Sheikh Abdulbasit. Ẹ wo orin tí Abdulbasit ṣẹ̀ṣẹ̀ kọ. Kéwu lọ sọ wá di olówó. Gbogbo ohun tí mo jẹ́ nínú ayé, kéwu ló jẹ́ ń dà nínú ayé. Ìwọ tó wá jẹ́ àgbáfìfo, ìwọ tó jẹ́ mufsid, ìwọ tó jẹ́ acid, tó jẹ́ òbílẹ̀jẹ́, tó bá nǹkan kan mu, àwọn olórí ibu ẹgbẹ́ rẹ̀ sì tàn ọ́. Ah! Ẹ jẹ́ n kọ́kọ́ play nǹkan kan fún yín náà. Mo fẹ́ sáré rán ẹ̀yin èèyàn létí díẹ̀. Ṣé ẹ mọ̀ pé ibi tá a ti lọ, ó ní bí owó tí mo owó tó lé ó lè làyàn tó ní mo tọrọ lọ́wọ́ òun. Àmọ́ ká tó lọ síbi owó yẹn, ẹ jẹ́ á kọ́kọ́ dúró dín ibi náà. Ẹ jẹ́ á kọ́kọ́ dúró ń bì. Ẹ dákun, ẹ má bínú tó bá lọ.
Kàfílà tí bí wọ́n ń parọ́ pé ò gbowó lọ́wọ́ ẹ̀, later la padà mọ̀ pé 500,000 ló padà báyìí Kàfílà jẹ́ báyìí. Ṣé gbogbo life tẹ̀lé tó ń lò yẹn, fake life ni o. Wàláì, fake life ni o.
Tẹ́ bá rí pé ó ṣe fídíò nínú mọ́tò lálẹ́, tó tún lògò dúdú lálẹ́, kò ní kò rówó epo sí generator ni o. Tẹ́ bá rí pé ó ń lògò dúdú lálẹ́, ó ń ṣe fídíò lálẹ́ ilé ẹ̀ lálẹ́, kò rówó epo generator ni o. Wàhálà, mi fi tú àṣírí ẹ̀ bó ṣe wáyé o. Ọjọ́ tí mo lọ sun ilé ẹ̀ pẹ̀lú Ajákùdí, mi ò fi tú àṣírí ẹ̀ o. Èmi mo repo sí generator ẹ̀ o. Àkísàmì rọ́bìlì kàábà láàárọ̀ ìbàgẹ́ yàrá o. Ẹni tó wá ṣe gbogbo aburú tó tó yìí fún ẹ, wá gbọ́ fídíò tó fẹ́ play mẹ́yẹn, ẹ gbọ́ fídíò yẹn o, ẹ máa gbọ́ o.
Ajá díẹ̀ kó tó di pé màá gbé jáde. Ẹja dúró ń bì. Gbogbo bí mo ṣe lọ ra ọmọ, ó ní mo lọ ra ọmọ, ọmọ méje ni mo bá wọn bí láyé. Mo bí ìbejì lẹ́ẹ̀mẹ́ta, mo bí ẹyọ kan lẹ́ẹ̀kan. Sáyidì tó ń wí confam. Ṣé ìgbọ́dọ̀ Sheikh Labib mo ti lọ ọyẹ listing.
30 million ló ń gbà lọ́wọ́ àwọn èèyàn. Confam ni mo sọ, mi ò ṣeré o. 12 million, 13 million lóbìnrin yẹn ń gbà. Ìlọrin ló ń gbé tẹ̀tẹ̀lẹ́ tí kókó lọrin. Mo sọ wẹ́ẹ̀ níjọ́ wo tí mo lọ àwọn ọ̀rọ̀ tí mo sọ fún mi pé obìnrin tó bá bá yé ṣe oyún wèrè tẹ́lẹ̀ bí ṣe mí gbà ẹ́. Ok o, ara proof lélẹ̀ tó bá fi mọ̀ pé mi ò parọ́ mọ́ Káwùlà. Káwùlà náà òun lóyún, òun bímọ, kò ju oṣù kan ẹ̀ lọ ní táìmù ájì tó. Káwùlà fi ọmọ kókó lẹ̀ nílé, ó lọ fún ájì. Sóun ló bímọ? Sóun ló bímọ tó fọmọ kókó lẹ̀ lé tó lọ sí ájì? Wọ́n ṣe ẹjọ́ ti fi ẹjọ́ wá ọmọ tó wá àgàbí ọmọ yẹn kan, ó wá fọmọ kókó yẹn lẹ̀ lé, ó wá lọ fún ájì. Wèrè ní ẹ, ò lè ṣerú ẹ̀, ó lè ṣerú ẹ̀, wàá ó lè ṣerú ẹ̀. Káwùlà ṣe ṣerú ẹ̀? Wọ́n wá gbà pé òun ló bímọ, wàá fọmọ kókó lẹ̀ lé, wàá lọ fún ájì. Ájì tó ti lọ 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 lọ, ó fọmọ kókó lẹ̀ nílé, ó wá lọ fún ájì. Káwùlà, má bínú o, ìwọ ló fà á o. Correction ló yẹ kó ṣe. Ó wá fẹ́ fi ọmọ yìí dúró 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 ayé pé ó yẹ ṣe bímọ káwọn yẹn bá lè fi ẹ́lẹ̀ lọ́rùn. Irọ́, mo máa yànnà náà mọ̀ pé irọ́ ló ń pa. Mo gbọ́dọ̀ yànnà náà ẹ̀ tí ìbá yànnà náà ẹ̀, àwọn oníráyè ló ń ṣe irọ́ àráyè tó àṣírí irọ́ tó ń pa. Ó fẹ́ fọmọ yẹn bò wá lójú kábàá lè sọ fẹ́ fi sálẹ̀tì wa ni. Irọ́ o, má tó ní.
Now, ẹni tó wá ṣe adúrú aburú tó tó yìí fún ẹ, bàbá kí ó gba góòtọ́ lọ́hún wá lò láti yọ ẹ́ nínú aburú, ọ̀kan lọmọ tọ́lọ́hún wá lò láti yọ ẹ́ nínú aburú, àwa ló padà wá dájú aburú kọ báyìí. Ṣe ti rí pé, ah, in fact, gbogbo ẹni tó ń sọ̀rọ̀ lórúkọ Ọlọ́run, àwọn èèyàn ti bà nǹkan jẹ́ gan o. Tí káfílà bá ń sọ̀rọ̀ báyìí, tí káfílà káwọ́là bá ń sọ̀rọ̀ báyìí, wàá rí bí ó ń gba wáàyí látọ̀dọ̀ Ọlọ́run ni. Níbi tó ya aláburú dé, tó tún máa fọ́ọ̀mù pẹ́pẹ́ òun lòun ní bíbí jù ní gbogbo ayé, ẹnìkan ò ní bíbí tó òun fẹ́ ní bíbí jù Ànábì Muhammad lọ. Jẹ́ pé lórí irọ́ dẹ̀ ni ó wá ba tó gba góòlù lórúkọ jẹ́ dáadáa. Ó parọ́ mọ́, ó sọ ó parọ́ mọ́ pé ó fún ẹlẹ́yin jẹ, ó parọ́ mọ́ pé ó sín gbẹ́rẹ́, ó parọ́ mọ́ pé ó ń bá àwọn èèyàn ṣe ṣìnà, ó pa oríṣiríṣi ọmọ, ó wá gbé e lọ sílé ẹjọ́. Tó dá kí gba góòlù máa wá bẹ́ẹ̀ rojọ́ lórí social media. Ó wá gbé, wọ́n wá gbé e délé ẹjọ́ ń sìn, wọ́n wá ní kó wá nílé ẹjọ́, ó tún wá ń parọ́ fún dídí adájọ́ pé mọ́tò ẹ ní accident. Ó wá ń parọ́ pé mọ́tò ẹ ní accident. Àwọn tó ba ayé ẹ jẹ́ lánàá, àwọn ló tún wá lọ ń bá. Ah, in fact, wáyé táwọn èèyàn ní làákàyè báyìí ná. Bẹ́ẹ̀ náà ni tó ṣẹlẹ̀ sí mi náà. Àwọn tó ba ayé yín jẹ́ lánàá, wọ́n dẹ̀ máa tọwọ́ bọ̀ yín lọ́pọlọ, ẹ̀ dẹ̀ máa ṣìwà àwùsá àwọn olóore yín. Ṣé ti gbàgbé ni? Ṣé ti gbàgbé ni? Ṣé ti ní ọlápẹ́ mi wà, mi ò ní ìgbàgbọ́ pé èèyàn máa ń lo oògùn fún yàn ni o. Mi ìbá ní pé ṣé wọ́n ń fògùn bá yín sọ̀rọ̀ ni? Ṣé wọ́n ń fi oògùn bá yín sọ̀rọ̀ yẹn? Tó ba ayé ẹ jẹ́ lánàá, tó ṣàdúrú gbogbo tó tó yìí fún ẹ, òun ló wá rí gẹ́gẹ́ bí olóore ẹ. Àwọn tó wá ṣoore fún ẹ, ó wá dojú ìjà kọ wọn. Àbí ewu ẹrú? Ẹ jẹ́ ká jọ ronú, ẹ jẹ́ tafakkur, ẹ jẹ́ ká jọ ronú lórí ọ̀rọ̀ yìí. Bóyá bí mi ṣe ń rò, bóyá ó yàtọ̀ ni. Ẹ̀rí ọ̀rọ̀ ni mò ń kó jáde yìí. Kó bọ́ta kó deny pé true Akéwùgbà Gold kọ́ ló ń gba àmọ́ lọ́ọ̀yà. Kó bọ́ta kó deny pé Akéwùgbà Gold kọ́ ló ń introduce lọ́ọ̀yà sóhun. Ẹ dákun, ṣé oògùn náà fi ń bá wọn sọ̀rọ̀ ni? Ẹ wo tó ṣẹlẹ̀ sí mi náà lamẹ́ríkà yìí, tí màá pe lọ́pọ̀lọpọ̀ ọba tó ní mi tó dúró tì mí, tí màá pe lọ́pọ̀lọpọ̀ ọba tó ní mi tó dúró tì mí. Ẹ wo bó ṣe, ẹ wo ẹni sùn, ẹ wo bó ṣe, ẹ wo bó ṣe yí bírí. Tó bá wá kó bá yín tán, wọ́n wá dá yín dá bùkátà. Nísìn wọ́n ti kó bá káólà nsìn, ó ti di ilé ògbà ọ̀nà ògbà. Ẹni tẹ́ kó bá lọ́dọ̀ tèmi náà lamẹ́ríkà yìí sìn, òun náà ti di ilé ògbà ọ̀nà ògbà. Ó ti di ilé ògbà ọ̀nà ògbà. Gbogbo ẹni wọ́n fi sọ nítorí lè fi lè múyàn kúrò ní comfort home ẹ̀, tó wá lọ di ẹni tó lọ ń squat lọ́dọ̀ ẹni tó ṣẹ̀ṣẹ̀ dé sí Amẹ́ríkà lọ́dún 2, ní ìwọ tó ti wà lamẹ́ríkà over 30 years.
Nítorí àìlè ṣe sùúrù, nítorí pé ẹ gbà pé ẹ fẹ́ bá ẹni tọ́lọ́hún ṣọ́jà, ẹ gbà pé ẹni tọ́lọ́hún bá ń ṣọ́ òṣèré bájà, ṣógùn náà fi ń bá yín sọ̀rọ̀ ni. Mo dẹ̀ padà rántí pé gbogbo ẹ̀dá tí ò bá ti ní Ọlọ́run làṣàṣì máa ràn. Tó bá ní Ọlọ́run, àṣàṣì ò ní ràn ẹ́, àṣàṣì ò ṣe ràn rúwa yìí. Tó bá ní Ọlọ́run, àṣàṣì ò ní ràn ẹ́, wàláhì tàláì. Torí pé gbogbo tẹ padà ṣe irọ́ tẹ padà pa lórí social media yìí sìn, wọ́n ní kẹ́ wá lọ rò nílé ẹjọ́, ẹ̀ lè yọjú sílé ẹjọ́. Àti tara Nàìjíríà àti tara Amẹ́ríkà, wọ́n ní ẹ wá lọ rojọ́ nílé ẹjọ́, ẹ̀ ń sá kiri. Tí bẹ́ẹ̀ lè wá sórí social media kan náà yìí, ẹ̀yin lè wá kán fìyà jẹ yín, ẹ̀yin lè sọ pé Akéwùgbà Gold sí gbẹ́rẹ́ fún yín, ẹ̀yin lè sọ pé Akéwùgbà Gold ṣe gbá kan. Wọ́n ní kò wá sílé ẹjọ́ ń sìn, ẹ̀ lè lọ ilé ẹjọ́. Torí social media jẹ́, ó jẹ́ kóòtù ni. Tí social media jẹ́ kóòtù ni, bí nǹkan bá ṣe ohun tí ò bá tẹ́ ẹ lọ́rùn, lọ report ẹ fáwọn agbófinró náà. Wọ́n wá ní kò wá kóòtù, ò wá lè yọjú sí kóòtù, wá ń parọ́ fún ilé ẹjọ́ pé ó ní mọ́tò accident. O tún wá kó bá rẹ̀ nítorí pé tagabul, ìgbéraga, o ṣáà wá gbogbo ọ̀nà láti sọ irọ́ di òótọ́, láti sọ òótọ́ di irọ́. O tún wá bọ́ta lásìkò tí wọ́n ń retí ẹ nílé ẹjọ́, o tún wá ń sọ̀rọ̀ ẹni tí ó gbé ẹ lọ ilé ẹjọ́, débi pé lọ́ọ̀yẹ̀ ẹ tún wá ń parọ́ fún adájọ́ pé o ní accident. Wọ́n dẹ̀ ń fi fídíò ẹ̀rùn adájọ́ báyìí pé ẹ̀wọ̀n tó ní òun ní accident, òun ní lórí live program, òun ní lórí live program, kó tó di pé inú bí adájọ́. So that ẹ jẹ́ ká jọ ronú sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Saheed tí wọ́n wá ń sọ pé ó bú gbogbo àwọn bàbá bàbá, ká wá padà síbi topic wa gangan wípé kí ló wá bí gbogbo wàhálà táwọn náà wá ń bá fà, gbogbo wàhálà táwọn náà bá Saheed fà yìí, tó wá di pé ó wá di pé wá tọ̀nù ẹ̀ sórí èmi àtàkì ó gba gold àti bàbá ń Bàrígà àti Jamiu Adégúnwà yìí. Ibo lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀? Látẹ́gì filan sababali kalami wà wàkìtàwù wàkéèfà wàkàmù wálé makani jẹ̀míyàn. Àfààní má gbàgbé kí ló bí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo wa la mọ̀ bí Saheed ṣe ń bá àwọn àáfàá lórúkọ jẹ́ ní 5, 4 years ago, tó máa wá sórí media, tó máa bẹ̀ sí ńlá ní gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá. Èyí tó wá dùn àwa yìí jù, táwa tó dẹ̀ sọ pé irọ́ o, ìyá kẹsẹ̀, you are welcome. Táwa tó dẹ̀ ní pé irọ́ wa àní fi ẹ́ lọ́rùn lẹ́ni ta ilé àáfàá wa tó wá lọ kọlù. Asílẹ̀ Olómi Sheikh Adam àti Sheikh Habibullah. Ẹni pé mo sọ níjẹjọ ìdí tó fa sábàbí tí bàbá tí ó gba gold náà fi dúró dúró pé àní trip kan òun tó lè gbọ́dọ̀ délé ẹjọ́, tó dá mọ̀ pé gbogbo ohun tó ṣe yẹn, àwọn èèyàn ti gbàgbé ohun tó ṣe. Bóyá làwọn kan wò pé wo bẹ́ẹ̀ tí wàhálà yìí sinmi ṣé tí wàhálà bá máa sinmi, gbogbo alájọ máa pè wọlé ń sìn. Tí bá ti play àwọn fídíò tí mo fẹ́ play yìí sìn, wàláhì tàláhì, gbogbo fídíò tí mo fẹ́ play yìí sìn, mo ti sunkún lórí fídíò yẹn láàárọ̀ yìí. Gbogbo àwa tá a jẹ́ mọ̀rìkàsí yún, ẹ dákun torí tọlọ́run, àyọpẹ́ ti yọ lórí àfa wa o. Tí ẹ bá gbọ́ àwọn fídíò tí mo fẹ́ play sìn, ẹ ṣáà ká máa ṣe alhamdulilayi pọ́lọ́run ò gbà fọ́n ta lórí wa. Saheed ti bà nǹkan jẹ́ gan, Saheed bà nǹkan jẹ́ gan, Saheed bà nǹkan jẹ́ gan tí ò ń ṣe díẹ̀ ní Saheed tó mọ̀ ọmọ tó mọ̀ ọmọ tó ní òun yìí ti ṣe kàbíbù títí, òun yìí tí wọ́n títí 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 títí, òun yìí tí wọ́n títí títí, òun dẹ̀ tí wọ́n dẹ̀ padà ní stroke, tó tún wá gbé, ó tún wá gbé ẹ̀yìn kìíní jáde lórí social media, pampers jáde lórí social media. Ẹjẹ́ àdúgbò lọ́lọ́pọ̀ lọ́hùn ò pa Sheikh Habibu tọ́lọ́pọ̀ lọ́hùn lọ tálípọ̀ lọ́hùn Ọlọ́hun fẹ́ dán irú ẹ̀ wò, tá a dúpẹ́ lọ́lọ́pọ̀ lọ́hùn ò pa wọ́n. Ẹ wo ẹlẹ́yà tó máa fi wá ṣe. Ẹ wo ọjọ́ tí Saheed ń ṣe fídíò yìí, gbogbo ọmọ Mọ̀ríkàsí ń sunkún jọ yẹn ni. Ó Saheed ń sọ ọ̀rọ̀, gbogbo àwọn tá a jẹ́ Mọ̀ríkàsí à ń sunkún ni níjọ́ tó ń fi àáfàá wa ṣe yẹ̀yẹ́. Ẹ́ ta ló ń pè mí? Níjọ́ tó ń fi àáfàá wa ṣe yẹ̀yẹ́ yìí, gbogbo tó ń jẹ́ Mọ̀ríkàsí, wàláhì tàláì, inú ìbànújẹ́, inú ìbànújẹ́ gidi ni gbogbo wa wà níjọ́ yìí. Inú ìbànújẹ́ gidi ní gbogbo àwọn Mọ̀ríkàsí wà níjọ́ tó ń ṣe fídíò yìí. Fídíò yẹn dànù òun ní mò ń bọ̀ o. Ok, ẹ̀ dá ìlú eléyìí tíyàn ṣe ohun tó tó yìí fún àáfàá wa, tó sọ pé orí tí wọ́n títí títí títí, ẹ gbọ́ lẹ́nu ẹ, gbọ́ lẹ́nu ẹ, tó wá ń gbé pampers wá, ẹ gbọ́.
Tó bá ti kóbo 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 kóbo, ara ẹ̀ ò gbé it. Èmi àwọn pariwo alimọ́ríkàdà, alimọ́ríkàdà, alimọ́ríkàdà. Ó wà ní apariwo òní òní lọ relegation, òní òní ní kómà, ó tó bẹ́ẹ̀. Tó bá ti kóbo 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 kóbo, ara ẹ̀ ò gbé it. Èmi àwọn pariwo alimọ́ríkàdà, alimọ́ríkàdà, alimọ́ríkàdà. Ó wà ní apariwo òní òní lọ relegation, òní òní ní kómà, ó tó bẹ́ẹ̀. Mo ní pampers mo bẹ́ẹ̀ ra àbíbù, ó wà nílẹ̀ bíbáyìí, request fún mo bẹ́ẹ̀ ra pampers, wà láì ìwà mi jẹ́ fún ẹ̀ èpè mi ò parọ́. Mi ò rẹ́ ti máa fẹ́ ìlú ẹ̀ sí mi.
Mo dẹ̀ ra tó pọ̀ gan fún ẹ. Abibu, Abibu, torí pé àgbàlagbà ni. Gbogbo bó ṣe ń yàgbẹ́ sára tó ń tọ̀ sára káàkiri, torí pé bá sí mo bẹ̀rẹ̀ rè. Ó ìwà bí o, ó ìwà bí o, ó pọ̀, mo bẹ̀rẹ̀ rà ni. Bó ṣe ń yàgbẹ́ sára tó ń tọ́ tó torí ẹ̀ lè lọ mọ́ríkà, wàá máa gbé pápá tó máa gbé bíi méjì, wọ́n á dẹ̀ gbé bọ́ọ̀sì, wọ́n á máa gbé pálí kan, wọ́n á máa gbé nu mọ́tò bíi bọ́ọ̀sì yìí ẹyọ kan, wọ́n á máa gbé nu mọ́tò tẹ̀lé ẹ. Tó bá ti yàgbẹ́ sára, wọ́n á bẹ change ẹ̀, wọ́n á máa gbé pàfíìmù rìn fún ẹ. Mi ìlera pàfíìmù wọ́n lọ́ra èmi ò lè Amir Wood, Amir Wood lórúkọ pàfíìmù tí máa ń lò Saudi Arabia mọ̀tẹ́. Amir Wood, ẹrù ńlá, ẹrù tó jiná, tó bá tẹ̀ sára lásán, mi ìlera rẹ̀ fún ẹ. O wọ́n tiẹ̀ lọ́ra tó bá wọ̀n ẹ̀. Mo lè bẹ́ẹ̀ ra Hugo Boss àbí kí n ra ẹsìn miyaki fún ẹ kó máa tẹ̀ sára. Mo lè ra wọn yẹn cheap, máa rà fún ẹ, kò ju bá bí £50, ojú £50, àbí kí n ra bí isi miyaki bíi 200 ml, bóyá bíi £70 or £80. Mo máa ń lo ẹ tẹ́lẹ̀ bọ̀ máa mo ti lọ Saudi, mo ti ń wò pé ah, àwọn ti Saudi yẹn, kí ló lu ẹ ó tó bẹ́ẹ̀ bá kí ló fi kún, kí ló fi kún? Ọ̀dẹ ni nígbà tá a ti ń kó bò yẹn, tó bá yẹ kó gbọ́n, ó yẹ kó sá sẹ́yìn, kó má dàbọ̀, kó má sọ wòrò, kó gbóyà rẹ̀ straight, kó má sọ dodo lọ. Kí ló kọ ìtì ariwo tá à ń pamọ́ yẹn kò ní mu, ṣùgbọ́n kò fẹ́ gbà, ó wá fẹ́ máa bàjẹ́ lọ. Àwọn hamai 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 hamai. Kí ló kọ ìtì ariwo tá à ń pamọ́ yẹn kò ní mu, ṣùgbọ́n kò fẹ́ gbà, ó wá fẹ́ máa bàjẹ́ lọ. Àwọn hamai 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 hamai. Ọlọ́run wa bá a dájú pé òkè kẹ́lẹ́ àwọn iṣẹ́ yìí náà ti gbìyànjú yá. Ọlọ́run wa Lanko ó ní bàbá ṣe ń ṣẹ̀ṣà ni bó ṣe ya wèrè nìyẹn. Ọlọ́run wa bínú sí wèrè, ìbínú Ọlọ́run wa bá Mudiru Mọ́ríkàsì. Mudiru Mọ́ríkàsì wà bí tó ti ń ṣẹ̀ṣà náà, wáyé dábẹ̀rẹ̀ Mudiru bí Mudiru Mọ́ríkàsì wà bí tó wà, ó wà lórí sick bed níbi tó ti ń treat ẹ̀ fún stroke. Bàbá ò gbádùn, àlùmọ́ríkàsì ò gbádùn mọ́.
Yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò mọ̀ lẹ́yìn, yóò mọ̀ lẹ́yìn, yóò.
Náà díẹ̀ nìyẹn nínú àwọn nǹkan tí ó ṣe ní aburú, ihun tó lè mú Saheed lanu. Ah, in fact, láti sọ pé Sheikh Adam ló bà Ìsìláàmù lẹ̀ Yorùbá jẹ́, kò sí ọmọ mọ́ríkàsì tó máa gbọ́ ọ̀rọ̀ yẹn. Àfọlórí burúkú ọmọ mọ́ríkàsì ló máa sọ pé nǹkan tí Saheed ṣe wà òkè. Àfọlórí burúkú ọmọ mọ́ríkàsì ló máa gbọ́n tí Saheed sọ nípa Sheikh Adamu, tó dẹ̀ máa jẹ́ pé ẹ fílẹ̀ ṣèbó ti túbà lẹ́yìn tó tún sọ fún wa pé gbogbo tẹ́ni kòun sọ yẹn, òun ò gbà nínú ẹ̀mí òun o. Ẹ gbọ́ lẹ́nu Saheed, ẹ kọ́kọ́ gbọ́ lẹ́nu, ẹ gbọ́ lẹ́nu ẹ̀ nípa Sheikh Adam. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ohun tó sọ nípa Sheikh Adam. Ah, ẹ gbọ́ ohun tó sọ nípa Sheikh Adam. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, bisimilayi, ẹ gbọ́. Ẹ má bínú ẹni tó bá ń gbọ́rọ̀ yìí. Ọlọ́run ti ayọ́pẹ́ ti yọ, ẹ gbọ́ nǹkan tó sọ.
Ẹ̀sìn jẹ́ bàbá ẹ̀ bí tó ba Ìsìlámù jẹ́ dé sẹ́rí. Ẹ̀yin tẹ́ máa ń sọ pé ẹ̀ bàbá dámọ̀ ni, bàbá dámọ̀ ló bá Ìsìlámù jẹ́, òun ló bá Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́. Ádámọ̀ òun ló bá Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́, lòun lọ́mọ ẹ̀ńtú. Ẹ sọ lójú ẹ̀yin àfáàsùn náà, ẹ lò lójú mọ́lẹ̀. Bàbá dámọ̀ gbọ̀ngàn ló bá Ìsìlámù ilẹ̀ Yorùbá jẹ́, òun sọ yẹ, òun gbọ̀ngàn ló bá Ìsìlámù ilẹ̀ Yorùbá. Ó tún gbogbo ó dà Ìsìlámù rú ni. Wàláì ẹ̀rọ àìṣòdodo èyí ṣe máa kọ tí bà pé àlìjáàbù òun rè, òun ló kọ wèrè tó kọ rè. Ẹ̀rọ agbọ́lẹ́nu ọmọ ẹ̀, ọmọ ẹ̀ wá ń kó sí bàbá ẹ̀. Àwọn èèyàn tó fẹ́ ṣe Ìsìlámù, bàbá ẹ̀ nínú àpò sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹgbó sì bàbá ń wí, òun lọ́mọ ń kàjáde, ẹgbọ́ lẹ́nu ọmọ.
وجه بالقناع.
Tá a fi kìnnà òbójú.
ليس من تعاليم الإسلام.
Lẹ́yìn tí ta'alimi Islam.
Ẹ̀rọ bó ṣe múra sí, bá ń tún ká, bá ń tún ká bẹ́ẹ̀ pé bàbá ẹ̀ gba wáyìí ni, bàbá òfò tó bí wọn wèrè bẹ́ẹ̀ pé bàbá ẹ̀ gba wáyìí ni. Ẹ bó ṣe múra sí, ó wá múra sí, ẹgbó sì tó wí.
الوجه بالقناع.
Èbó ojú báyìí.
ليس من تعاليم الإسلام.
Islam kọ́ ló gbé yẹn wá.
Ẹgbọ́rọ̀.
رضي الله عنه.
رضي الله تعالى عنه.
رضي الله تعالى عنه.
رحمة الله عليه رحمة واسعة.
Ṣé Adam náà sọ̀rọ̀ yìí?
Ọ̀rọ̀ tíra ṣé wàá dámọ̀ náà ń ká o, òun ló fi ń bẹ̀sì jẹ́ yẹn o. Ó ń gbé tíra bàbá ẹ̀ ti bà Ìsìlámù lẹ̀ Yorùbá jẹ́. Tíra bàbá ẹ̀ gbọ́ngàn lọ́tà Ìsìlámù lẹ̀ Yorùbá. Ádámọ̀ gbọ́ngàn lọ́tà ọ̀tá Ìsìlámù lẹ̀ Yorùbá kọ̀ǹfàmù lẹ́gbọ́ yẹn.
Ọ̀rọ̀ bàbá Lágége ni ṣé Ádámù ní ayé ni tíra yìí ti bọ́ sí.
Ayé ni òbí. Wọn àtẹ Nàìjíríà.
Nàìjíríà kọ́ ni wọ́n ti tẹ̀ ẹ́.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ túbọ̀ o, ẹ túbọ̀ o.
Ẹ Ádámọ̀ tó bá gbọ́ Kùránì yé ni Ọlọ́run bá sọ báwọn bì pé sọ fún wọn, sọ fún wọn, kúl in kuntum tuhibbuna Allah. Tó bá dá inú tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run, bá tẹ́lẹ̀ ìwú ní kọ́ tẹ̀lé ẹ, kí Ọlọ́run wá lè máa ṣe, kí Ọlọ́run máa ṣe tó bá ti wá tẹ̀lé ẹ, tẹ̀lé ẹ lórí kíni? Gbogbo tó bá ṣe àtàládà àtìbádà kọ́ tẹ̀lé ẹ. Ó ní làákàyè lórí ní àbíbù, ó ní làákàyè lórí bàbá ẹ̀gbọ́n òní tí bàbá ẹ̀ bá ní á tẹ̀lé.
Bàbá Ádámọ̀ kò ní orí burú papọ̀ ẹ̀ méjèèjì pẹ̀lú ṣe wá bẹ́ẹ̀ sì jẹ́. Wàláì tí wọ́n ti ń gbọ́ gbogbo orí burúkú pé bàbá ẹ̀ má ẹ̀ ṣe yàwó ẹ̀ báyìí méjèèjì, orí ìjọ burúkú pọ̀ ni. Àbẹ́ ìgbádùn ni àti wà ní bàbẹ́ kí n ti wà àti bàbẹ́ kí ló kọ̀ mí pẹ̀lú yín? Bàbẹ́ ò ṣe láì bàbẹ́ sórí ẹ̀ burú àti wà àti bàbẹ́ pàpọ̀ ni. Àbọ̀ gbọ́n tó sọ ni. Ọ̀ báyà bàbẹ́ ò gbọ́ Kùránì yé ni. Bàbẹ́ ò mọ Kùránì, kò gbọ́ Kùránì yé rárá. Fún bàbá gbọ́ Kùránì yé ni. Àyà in kuntum tuhibbuna, Ọlọ́run ní wà náà sọ fún wọn. Kúl in kuntum tuhibbuna Allah, tó bá yẹ kó nífẹ̀ẹ́ Ọlọ́run ní fátẹ́bì òun ní kó tẹ̀lé ẹ, ní kó tẹ̀lé ẹ, tẹ̀lé ẹ lórí kíni? Ọlọ́run wá ní kíni o? Yorùbá kò mọ̀ wọn. Ọlọ́run wa máa wá nífẹ̀ẹ́, wọn máa wá nífẹ̀ẹ́ wọn torí pé wọ́n ṣe kíni o? Wọ́n ń tẹ̀lé ẹ. Wàyàgì fírílà kùn sùnú bàkùn, òun máa wá pa àwọn àṣìṣe wọn rẹ́. Bàbá ò ní làákàyè lórí. Ádámù bàbá ẹ̀ kò ní làákàyè lórí. Tó bá ní làákàyè ní àtẹ̀lé ànábì ni. Ànábì kò bá jẹ́ ìbájà, kò bá jẹ́ àlàájà ni, bàbá ẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé ànábì ni. Bàbá ẹ̀ ò ní làákàyè lórí. Àbẹ́ ni àlàájà ni, kò ń ṣe ìbájà. Ẹ́ kò sọ́fà olórí ilé kan tó máa sọ ọgbẹ́ ìjáde lẹ́nu. Àfọlórí burúkú. Olórí burúkú àfọlórí máa ní pé ìbájà ló máa ní àlàájà ni, kò ń ṣe ìbájà. Láti bàbá ẹ̀ ó gbọ́kùnrin nìyẹn ni. Àbá bàbá àbá ọlọ́wọ́ akọ akọ bàbá ẹ̀ lọ́nà. Bàbá àfọ̀tò bí ẹ̀ orí ìjọ burú papọ̀. Wọ́n kóòtù bàbá ẹ̀. Wàláì kò sáfà olórí ilé kan tó máa sọpọ́ọ̀tì tó ń ṣe. Wọ́n tó wọ́n ní kò yọnu Ọlọ́run. Ọgbọ́n tó wí ni Ọlọ́run sọ̀rọ̀ pé kẹ́ tẹ̀lé. Ó ní ẹ̀tẹ̀lé ànábì. Ìwọ wá ní bàbá ẹ̀ wá sọ pé ká ní bàbá ìwájú Ọlọ́run, ta ní wájú ànábì. Bàbá ẹ̀ lọ́kọ̀ o, ajẹ bó tó yà wájú Ọlọ́run, bàbá tó bí ajẹ bó tó yà.
Ṣé ti rí fídíò tí mò ń play yìí? Mo fẹ́ káwọn èèyàn mọ sábàbí ohun tí ó bí gbogbo wàhálà tí wọ́n ń bá wa fà. Gbogbo ohun tí Saheed díẹ̀ ní ohun tí Saheed Shittu ṣe ta torí ẹ̀ dúró tì lọ́rùn lélẹ́yìí. Tí bàbá tí ó gba góòlù fi sọ pé o lè máa bú àwọn bàbá yìí káwọn máa wù ẹ́ níran. Torí pé bàbá tí ó gba góòlù àtèmi, àwa la ṣe àtìlẹ́yìn gbogbo ẹjọ́ ẹ̀ ṣe dé kóòtù àti bàbá Bariga. Èmi akéwùgbà bàbá tí ó gba góòlù àti bàbá Bariga, gbogbo ẹjọ́ tí Saheed ní kóòtù lẹ́ni, àwa la ṣokùnfà ẹ̀ látara gbogbo aburú tó ṣe fáwọn bàbá yìí. Nítorí gbogbo ohun tó wá ṣe yìí, òun dẹ̀ mọ̀ pé ohun tó ṣe yìí àìdá ni. Ìyẹn làwa ń sọ fún ẹ wípé a fẹ́ kó máa repeat irú ẹ̀, trip kan ò tó lè, torí a mọ̀ wípé gbogbo ohun tó ṣe yìí tó ká ẹ lọ́wọ́ kò ń sin òjú wípé torí pé o ní ẹjọ́ ń kóòtù ló ká ẹ lọ́wọ́ kò. A mọ̀ kó ṣe ń padà bọ̀, torí wọ́n ló jẹ́ ká mọ̀ pé kò sí bó ṣe lè sọ̀rọ̀ Sheikh Ádámọ̀ fún ẹ tó, o ò lè gbà pé àáfà ẹ̀sìn ní Sheikh Ádámọ̀. Ìwọ ló sọ bẹ́ẹ̀ bí báyìí, ṣe bóun lè léyìí, ìwọ ló sọ bẹ́ẹ̀ bí.
Wọ́n sọ pé Sheikh Ádámọ̀ kì í ṣe àfẹ́sìn. Tá a bá ṣe pé àgbà pé wọ́n ní àwọn tó bá sọ pé Sheikh Ádámọ̀ kì í ṣàfẹ́sìn, wọ́n sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu pé wọ́n kì í ṣàfẹ́sìn. Táwọn èèyàn bá sọ pé kí n sọ pé kí n gbà pàfẹ́sìn ni wọ́n, ó lè sọ pé kí n gbà bẹ́ẹ̀, mo lè sọ pé mo gbà lórí àwọn mi nínú ẹ̀mí mi, mi ò gbà. Òótọ́ rẹ gbẹ́ o, èmi ò bá o. Mo lè dúró pé mi ò lè fi wọ́n tọrọ mọ́.
Ṣé ti rí ẹ̀yin tẹ́ ń sọ wípé bóyá àṣejù àwọn kan ló fẹ́ pọ̀ náà, àwọn èèyàn sọ bẹ́ẹ̀ fẹ́jú tèmi o. Ṣùgbọ́n tẹ́ bá ń rò bẹ́ẹ̀, a mọ̀ wípé tẹ́jọ́ bá ti kúrò ní kóòtù, ó sì ń padà bọ̀. A mọ̀ kó sì ń padà bọ̀ torí trip kan òun tó lè. Fídíò kan wà níbí báyìí pé nígbà tí mo gbọ́ fídíò yẹn láàárọ̀ yìí, mò ń sunkún ni pé ẹ dákun, ṣé Sheikh Adam tó ṣe wàhálà fún ẹ̀sìn, la ilaha illallah Muhammadu Rasul, ṣé Sheikh Adam tó ṣe wàhálà fún ẹ̀sìn nìyàn kan ń yàkàyàkà ẹ̀ tó tó yìí nítorí àti jẹ àti mú tiẹ̀? Ẹ wo, ẹ jẹ́ n play fídíò yẹn, mi fẹ́ play, ẹ jẹ́ n play. Ẹ gbọ́ bó ṣe láàlì Sheikh Adam, odindi àáfàá ti wá, odindi àáfàá ẹ̀sìn tó ṣe wàhálà fẹ́sìn pẹ̀lú ìnira ní Sheikh Adam fi kọ́ gbogbo wa ní kéwù. Ìwọ́dẹ̀ torí pé o fẹ́ jẹun, o dẹ̀ láàlì Sheikh Adam tó tó yìí, o dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ọmọ ẹ wo, ẹ gbọ́ fídíò yìí, ẹ máa gbọ́. La ilaha illallah.
Ádámọ̀ bàbá àti ẹ o, ikùn ẹ̀ wúkú ni. Ìgbà tó fẹ́ bẹ́, ikùn yẹn tóbi, tó fẹ́ bẹ́, tó kù few few days tó máa bẹ́, tó máa ṣe gbàm. Ó wú bí táyà tó ń fún.
Ẹ bá yẹn fún màálù tí màálù máa ń lé àbẹ́ ẹ̀rọ léyà tí kò ẹ̀ máa lé bẹ́ẹ̀ ni kò ṣe wà dámọ̀ náà ṣe tóbi. Bàbá fẹ́ explode, bàbá fẹ́ explode. Dámọ̀ bàbá àti ẹ̀ o, ikú ewu kù ni. Ìgbà tó fẹ́ bẹ́ tí kò yẹn tóbi tó fẹ́ bẹ́ tó kù few few days tó máa bẹ́ tó máa ṣe gbàm. Ó wú bí táyà kan fún. Ṣé bàbá yẹn fún màálù tí màálù máa ń lé àbí àwọn léyà tí kò ẹ̀ máa lé bẹ́ẹ̀ ni kò ṣe wà dámọ̀ náà ṣe tóbi. Bàbá fẹ́ explode, bàbá fẹ́ explode. Wọ́n gbé fídíò Sheikh Abdulhakeem Alikutubi. Mo ṣe pé lọ́sàn-án làwọn kan mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ bọ̀tì. Mo ṣe ń gbóná fẹlifẹli iná gbígbóná láǹjọ pọ̀ pọ̀ lọ. Bàbá sọ nísìn tí bá sọ nísìn tí bá tún sọ ní alẹ́ àbí lọ́la kò pọ̀jù.
Ẹ wo, ẹ jẹ́ n stop fídíò yẹn. Tẹ́lẹ̀ fídíò tí mo stop yìí, tíyàn bá gbọ́ fídíò yìí délẹ̀, kò sẹ́ni tó máa gbọ́ àfọlórí burúkú ọmọ mọ́ríkàsì ni ò ní sunkún. Ah, la ilaha illallah. Saheed má yẹ̀yẹ́ ṣe ká dámọ̀ o. Ah, lódìdí àfa ẹ̀sìn, lódìdí àfa ẹ̀sìn. Ó dà, ẹ jẹ́ wá dùn wa, ẹ jẹ́ kí wá dùn wá nínú padà. Bọ́lọ́n ṣe máa ń ṣe nínú Kùránì, tó bá ti sọ̀rọ̀ tó bá jẹ́ ọ̀rọ̀ ẹ̀rù, á wá fìdùnnú parí ẹ̀. Ṣé wàá dámọ̀ tó à ń sọ yìí? Ẹ wá gbọ́ bí Ṣéhù Faruku ṣe ròyìn ṣé wàá dámọ̀ tá à ń sọ yìí, àfa àgbà tá à ń sọ yìí, bí ṣé wàá nílẹ̀ Yorùbá lè ní gbogbo ilẹ̀ Yorùbá kí Sheikh Ádámọ̀ tó dé, gbogbo ẹni láti kò sí àfa tó ṣe ìgbìyànjú kọ́mọ́ ń kéwú tó Sheikh Adam. Lẹ́yìn Sheikh Ádámọ̀, kò sí àfa tó tún gbẹ́sẹ̀ lé tó tàbí Sheikh Adam. Gbogbo ẹni láti ilẹ̀ Yorùbá lè ní ilẹ̀ Yorùbá o, ní àfa tó sọ àìmọye òkú dálàyè, ní àìmọye ọmọ tí ò ṣetán àti ṣàǹfààní fún ilé tó dẹ̀ ń ṣe àǹfààní fún ìlú. Kò sí ìlú tẹ́ máa dé lábẹ́ sọ́mọ̀ lẹ́ni tẹ́ ní ọmọ kéwú ṣé wàá dàmọ̀ nìyàn kan wá ń yàkàyàkà báyìí lórí social media. Ẹ gbọ́ ìròyìn Sheikh Adam lẹ́nu Sheikh Farouk Oníkíjìgbà. Ẹ gbọ́ ìròyìn Sheikh Adam, bismillah.
Kò rí ẹlòmíì tí ó lóun ọ̀sọ̀ nǹkan mi nípa sí Ádámù yàtọ̀ fún tí ń sọ yìí kò sí. Kí ni nǹkan náà?
Inna balagna bi surana. Bi surana.
Surana, gbogbo gíga téèyàn adéláyé tá adéláyé balagina. Òun ni.
Wàṣàwà fil ilmi wal fadail.
Balagina.
Wal fadail.
Àní sí Ádámù tó kọjá fa wa. Ká má sọ ìtàn sọ ìyá sọ àbùsí parẹ́ ni.
Ká má sọ yìí tá à ń sọ ìyá àṣàbòsí nípa wọn ni.
Àní o, àní sí Ádámù.
Inna balagna bi surana.
Gbogbo tá ń pè bẹ́ẹ̀ láyé balagina. Òun ló gbé wa débẹ̀. Òun ló fi jàlálí àti ẹ̀jẹ̀ ní lára. Bí ìgbà tí pẹ́pẹ́ bá ń wọ ọmọ rẹ̀ báyìí, táṣì ó sì máa bọ́ sí lára. A ní ìṣe òfin àrídì.
Kàlájibali wàmúdú látúbálù ìsẹ̀ńdó lè lọ. Ìjàwó bílẹ̀ àrídì kálẹ̀ àṣìbálì wàmúdú látúbálù ìsẹ̀ńdó lè lọ. Alimu nasa olóma lè yẹ́dìrí àrìjálù ìsẹ̀ńdó lè lọ. Alimu annakum bil ilmi akitabu jibalu ìsẹ̀ńdó lè lọ. Alimu annakum bil ilmi akitabu jibalu ìsẹ̀ńdó lè lọ.
Bàbá wọn là kalẹ̀.
Zabu fi ardi.
Ìjọ fagbára ń bẹ. Tí wọ́n dìde wàhálà mà. Wọ́n á wọ kíláàsì látàárọ̀. Láti máa sọ àwọn ọmọ pẹ̀lú tọ́lọ̀ fún wa. Kò ní rántí oúnjẹ dọ̀sán. Tásìkò òun bá tó kọ́mọ̀sẹ̀ lọ́hùn. Ọ̀yà ẹ̀ka yìí la. Ní a bá ti ká ilé àtọ́jú tó dá padà nù kíláàsì. Ìyẹn wọ́n tún bá dìrọ̀lẹ́. Tí a bá ti ń tọ́yà ni ó tún bẹ̀rẹ̀ wàhálà lérí àwọn tí ó ṣe lẹ́sìn fún lálẹ́. Wọ́n sì wàhálà ń lọ yé ìgbà tágbà dé. Tọ́yà wọ́n máa sinmi. Ọwọ́ agbé mu àdọ́rà kalẹ̀ níjọ́ Mọ́ndé Mọ́ndé. Ìgbà míì wọ́n wà á sínú ọgbà àti ọba wà ní ọgbà kíláàsì tó bá wù wọn ni wọ́n wọ̀. Mọ́dà tó bá wù wọ́n ni wọ́n tìrìtì ńgbà ọ̀yà gbé mu àdọ́rà kalẹ̀. Ó ti lọ yé ẹni tó pàṣẹ ọdún 4 tó kí tán ọba rọ́bíà oní tòjí ké tòjí tán ọkà tòjí ẹ̀ tán. Ọwọ́ àjọjọ sára. Gẹ́gẹ́ bí àwọn tó ń graduate lọ́nà àtìwé náà ọjọ́ kan lọ́dún kẹ́ńpé. Táwọn odò tí wọ́n máa ró tó bá wò tí wọ́n bá bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ wọ́n mọ̀ pé wọ́n ń sọ fún àwọn yẹn ni pé ẹ dìde yẹn o.
Ìsàìdù ní
Ẹ fèsì, ẹ fẹ́ fèsì sàlẹ́jìs ẹ ń jáde lọ ní ojú ẹni tí ń sọ fún ọ ọmọ yìí pé ń pìdí àwọn.
Tó bá dọjọ́ sàádà sí àdámọ̀ wà dúró, yóò máa fi àṣẹ mu sí wa lára, yóò máa sọ pé ìṣe yìí dùn. Ẹ lọ, ẹ palẹ̀ mọ́.
استعدوا للنضال.
Ẹ palẹ̀ mọ́, ẹ ń jáde lọ, ẹ lọ fèsì nǹkan. Ẹ náà fèsì ẹni sì sàrẹ́gìs, ẹ gbọ́dọ̀ sójó. Kọ́bá wí dáhùn pé sí àbú.
يا بطالة اذهبوا في الأرض كالأشبال
Sí àbú, ẹ máa lọ, ẹ máa lórí ilẹ̀, ẹ máa lórí ilẹ̀.
وامضوا لا تبالوا.
Gẹ́gẹ́ bí ọmọ kìnìún, ọmọ kìnìún, ọmọ kìnìún ní bọ́ sórí ilẹ̀, yóò máa wá tí ọ̀jẹ̀ ni.
وامضوا.
Látúbà bàbá ni ẹ má jẹ́ nǹkan kan bà yín lẹ́rù, tí wọ́n bá bí tẹ́ mọ̀ yóò dé.
علم الناس علوما ليس يدري
Ẹ lọ sórí ilẹ̀, ẹ lọ fọ́mà kan, ẹ lọ fi màmá àwọn èèyàn. Èyí tí ọba sáwọn èèyàn tó tó èèyàn bẹ́ẹ̀, ẹ̀yànjú ọ̀rọ̀ ọmọ fún wọn, ẹ̀yànjú ọ̀rọ̀ ẹ̀sìn fún wọn.
علموا أنكم في
Ah, Ọlọ́run bá wa kẹ́ Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ Sheikh Adam, Ọlọ́run bá wa kẹ́ Sheikh Adam. Mo fi yẹn suppress gbogbo ìbànújẹ́ wa ni. Ọlọ́run ní bá wa nínú jẹ́. Èmi gan ti kéde ayé láàárọ̀ yìí, ṣùgbọ́n tí n bá play àwọn fídíò yẹn, ọ̀pọ̀ èèyàn ò ní mọ gravity ọ̀ràn tí bọ̀bọ̀ yìí ti dá. Wàyídì Oyèdèjì, ọmọ tuntun, you are welcome. Àwọn ẹlòmíì ò ní mọ̀ tó mọ̀ pé, ah, kí ló lè tó yìí? Ṣé wá rí gbogbo ọ̀ràn tó dá yìí ló bí sábàbí gbogbo ọ̀rọ̀ tó padà dé ilé ẹjọ́? Ṣé wá rí ilé ẹjọ́ tí gbogbo ọ̀rọ̀ yìí wá dé? Ọlọ́ba mi ṣe dára fún bàbá Akéwùgbà Gold. Owó tí bàbá yìí ná lórí gbogbo case yìí, kò sí ẹni tó náwó tó bàbá Akéwùgbà Gold yìí ní gbogbo àwa tá a náà ń ṣe case, àti home and abroad, àti home and abroad, kò sí ẹni tó náwó tó bàbá Akéwùgbà Gold. Gbogbo wa, àwọn kan tiẹ̀ náwó díẹ̀, wọn ló ti sọ àwọn kan, wọn ní àwọn òṣèjọ́ mọ́ o, àwọn òṣèjọ́ mọ́. Ẹ̀dẹ̀ ní fẹ́ jẹ́ last man standing. Ẹni bá máa jẹ́ last man standing ò ní já, kò ní sá lójú ogun. Tá bá ti wà lójú ogun, èèyàn kì í sá, èèyàn kì í sá. Ìgbà pípa àwọn kan lè tì síwájú kó máa sọ̀rọ̀, àwọn tẹ́ni kó máa sọ̀rọ̀ nígbà tẹ́yìn bá ní ìṣẹ́jọ́ mọ́, ṣáwọn yẹn lè fẹ́ lọ tì wọ́n sínú danger ni? Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa tá à ń sọ̀rọ̀ náà, àwa yèmí yo ana ṣáàsùn wàláì tàláì wá ìdún fìlà asìlì ní mí wà fáàrì wá ìdún fìlà asìlì nípìnlẹ̀ ìyẹn lè máa pa ọ̀kan ṣoṣo ní mí o, wà jámọ́ wọn fìlì fáàrì. Ṣùgbọ́n tí bá bọ́ta tán, ìyẹn á mọ̀ pé mo pọ̀. Ṣé dẹ̀rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ ìṣẹ́jọ́ mọ́ o, ẹ̀yin ò ṣe ìṣẹ́jọ́ mọ́, ẹ̀yin tí náà wójú o, ẹ dákun, èló lẹ tí ì nà? Ṣé tí ì ná làjì kan tí bàbá Akéwùgbà Gold náà ni? Ṣé tí ì nà kan tí bàbá Akéwùgbà Gold náà ni? Ẹ dákun, èyí ta ni yín tẹ́lẹ̀? Ta ló mọ̀ yín tó máa ń pẹ́ àwọn àdá dárúkọ yín lórí social media? Ta ló mọ̀ yín? Sífùrù níyìn náà, òdo níyìn, òdo ni gbogbo yín. Òdo yín kẹ̀kẹ́rẹ́ tó ní òun ò ní báwo kan ṣe ni wọn ò ní pè ní ẹ̀wà. Gbogbo ẹnu mo fi sọ, torí pé ó kan tiwa ló yẹ kí wọ́n mọ̀ pé ó do ti yín ń dún. Tí ó kan tiwa ò bá dárúkọ yín lórí péèjì wa ni, ta ló mọ̀ yín? Níjọ́ tá àti dárúkọ yín mọ́, ta ló tún dárúkọ yín? Ibo ló ti dárúkọ yín? Ibo ló tún ti mọ̀ yín rí? Àwa là ń pọ́n yín lé, táyé fi ń pọ́n yín lé. Táwa bá náà pọ́n yín lé mọ́, kò tó ní máa pọ́n yín lé. Kò lẹ́yìn pátá nítorí ẹ̀ pọ́n yín lé, torí ń tẹ̀ ń ṣe fẹ́ sìn ni. Tẹ bá ní pé ẹ̀ ṣe mọ́, àwa gan ò ní pọ́n yín lé mọ́. Ó kan lèmi tí mo lè dá ṣayé mi, ó kan máa ń dá dúró ni. Àṣìsọ ni pé igi kan ò lè dágbó ṣe, ibi ara bàbá tẹ̀dó sí, ó máa gbalẹ̀ tán ni. Ó kan ni mí tí mo lè dágbó ṣe. Ó do lẹ́yìn sífùrù ní wọn ọmọ yín nínú ayé, nákìrà ní yín. Ìgbà tẹ wá báwo kan ṣe lẹ tó di márífà. Tí ó do ò bá báwo kan ṣe, wọn nípè ní ẹwà. Never. Ó kan lè dáṣe ayé ẹ̀ tí kódà gan yín tẹ́ ti ń lo ayé bọ̀ inú wọn tẹ́lẹ̀ tẹ́ pé ayé ní èjì èjì yín tẹ́ jẹ́ yẹn, tí ẹ̀ bá wá báwo kan ẹ̀ ní di èjìlá. Ẹ̀yin tẹ́ jẹ́ mẹ́ta, tẹ́ bá kóra yín jọ, tí ẹ̀ bá wá báwo kan ṣe, ẹ̀ ní di ẹ̀tàlá. Bẹ́ẹ̀ ni gbogbo nǹka. Ó kan nìkan ni wọ́n ń pè ní wáhídùn fìlẹ̀ asìlì wà jámọ́ fìlẹ̀ fáàrí. Ó kan ni mí, mo lè dáyé mi ṣe, mo lè dáyé mi ṣe. So that èlò lẹ́tí ìnà tó ẹ̀yin tẹ́ abọ́lọ́hun ṣàdéhùn nípa afẹ́bọ́lọ́hun ṣàdéhùn ni. Àti ìbẹ́jọ́ débi kan ní ẹjọ́ ti sú yín. Ṣé mọ ẹ̀mọ́ tí mo ti ná lórí gbogbo wàhálà tó wà nílẹ̀ yìí ni? Bàbá tí ó gba góòdù, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín. Mo kàn sáré jà síbẹ̀ yẹn ni. Bàbá tí ó gba góòdù tó wá ṣe gbogbo wàhálà yìí, ẹjọ́ wa, gbogbo ẹjọ́ yẹn wá wà ní kóòtù báyìí. Àwọn ẹjọ́ tó wà ní kóòtù yẹn ló jẹ́ kí wọ́n dàbí pé wọ́n sinmi. Ẹni pé Kàfílà náà ń sìn wóróworó ẹ ti dínkù báyìí nígbà tó ẹjọ́ tòun náà ti wọ kóòtù. Kí ló mú Yusufu náà dákẹ́? Ẹjọ́ tòun náà ti wà ní kóòtù.
Àwa tá a wá ṣe sábà bí bẹ́jọ́ wọn ṣe dé kóòtù yẹn náà, wá padà lọ wá àwọn èèyàn láti máa fi bà wá lórúkọ jẹ́. Ló ṣe dùn mí fẹ́ni tí wọ́n padà lò fẹ́mi náà. Ẹni tó dẹ̀ lò fẹ́mi yìí, ó dá mi mọ̀ dáadáa pé ọ̀hún lè lọ. Mo gbọ́ ẹnu mo fi sọ, òun gan tóun gan ò bá túbá, òun gan ò lè lọ, torí pé ọba tó ní mí, mi ò fẹ́ ọba tó ní mí ṣeré. Mo gbogbo ẹnu mo fi sọ, mo sọ yìí, wàláì kò lè lọ, kò lè lọ. Ọlọ́run dá mi lójú tó mi ò da nǹkan mi papọ̀ pẹ̀lú Ọlọ́run mi, wọn ò lè lọ. Àdàbí tí bá da nǹkan mi papọ̀ pẹ̀lú Ọlọ́run lókù, àdàbí ẹ̀pẹ̀ nǹkan tí mò ń ṣe yìí, mò ń ṣe nítorí nǹkan mi lókù, tó bá nítorí Ọlọ́run mo ti ṣe. So that ẹjọ́ tó wá wà ní kóòtù yẹn, ẹjọ́ yẹn ń sìn ló fa sábà gbogbo ìbanilórúkọ jẹ́ tẹ wá ń rí lọ́tún lósì yẹn. Now, kí wá ní solution? Torí pé a lè máa bá báyìí lọ. Solution yẹn, nǹkan kékeré wá ní o. Olúwa wa ṣe dáadáa fún bàbá wa kan. Bàbá wa yìí gbìyànjú kàlàáfíà jọba láàrin wa. Bàbá wa yìí gbìyànjú púpọ̀, ó di ọ̀tún lọ́wọ́ mú, ó di òsì lọ́wọ́ mú, pé ẹ jẹ́ kàlàáfíà jọba. Ṣùgbọ́n mo sọ fún bàbá wa yìí, mo ní bàbá, ìyàtọ̀ ń bẹ láàrin pé kíyàn lájà àti kíyàn parí ìjà. Bàbá, ìjà lẹ́la ẹ̀ tí ì parí ìjà yìí. Ìjà tíyàn bá là tó là wọn báyìí, tó bá yá wọn tó lọ, wọn máa tó lọ pàdé, wọn tó máa jà lọ. Ṣùgbọ́n tẹ́ bá máa parí ìjà yẹn, ẹ̀ bá parí ìjà yìí, kẹ́ jẹ́ kí ìjà yìí parí pátápátá. Kí ló lè mú ìjà yìí parí ni wípé ẹni tó ṣẹ̀ mọ́ pé òun ṣẹ̀ ló ṣe ń bẹ̀bẹ̀. Ẹni tó ṣẹ̀ tó ń bẹ̀bẹ̀ pé òun ti ń bẹ̀bẹ̀ yìí, kí ló dé tí ẹ mú dání, kí ẹ mú lọ sínú ọgbà mọ́ríkàsì yẹn níbi tó ti ṣẹ̀, gẹ́gẹ́ báwọn náà ṣe máa ń mú èèyàn lọ sí ìlòbù? Ẹ mọ̀ kí mo sọ ń jẹjọ́, mo ń wo evidence ẹ wọ́n lọ́jọ́ lọ sí o. Bàbá, kí ló tẹ́ ẹ mú lọ sínú ọgbà mọ́ríkàsì? Tẹ́yìn bá ń bẹ̀rù àti ọgbà mọ́ríkàsì, ẹ káwá bá yín la ọ̀nà kẹ́yìn wọnú ọgbà mọ́ríkàsì. Àwa tí bá yín la ọ̀nà, ẹ ti wọnú ọgbà mọ́ríkàsì. Mọ́ríkàsì ti welcome yín, wọ́n ti rí yín, Ọlọ́run ti rán yín síbẹ̀, ẹ ti ṣoore síbẹ̀, wọ́n ti dá yín mọ̀. Tẹ́ bá máa parí ìjà, ẹ mú lọ sínú ọgbà mọ́ríkàsì yẹn lọ bẹ̀bẹ̀ ni. Gbogbo owó tẹ̀ ń ná dànù pé kẹjọ́ máa lọ kóòtù, kọ́ máa lọ kóòtù, kọ́ máa kí ẹjọ́ má di, gbogbo owó yẹn, owó yẹn ò lè fún náà. Bàbá, wàláhì, owó yẹn ò lè fún náà tí ẹ bá ṣe ohun tó yẹ kẹ́ ṣe. Tí ẹ bá ti ṣe ohun tó yẹ kẹ́ ṣe, owó yẹn ò lè fún náà. Àní ẹ gbìyànjú, bàbá, ẹ gbìyànjú, ẹ náwó, ẹ nọ́ra, kódà ẹ kó wa mọ́ra, kódà ẹ ṣoore fún wa. Ṣùgbọ́n kò sóore tí ẹ lè ṣe fún wa, kò sóore tí ẹ lè ṣe fún wa, a lè gbàbọ̀dé àdéhùn tàbọ̀ lọ́hùn ṣe. Ìyẹn ló ṣe lọ́rọ̀ mi ṣe, lọ́rọ̀ àwọn kan ṣe dùn mí pé ọ̀kọ̀lọ́mọ ti gbàbọ̀dé o, ọ̀kọ̀lọ́mọ gbàbọ̀dé o, wọ́n kọ́lé fún o, wọ́n ra mọ́tò fún tani àti tani níwájú tani. Ṣé nǹkan tí mò ń ṣe tó ń ṣe hàn ló rán mi, tọ́pọ̀ lọ́run ló rán mi? Kò sẹ́ni tó lè, kò sí kíyàn gbé ayé àtàọ̀run fún mi, kò lè gba ohun tí mò ń ṣe yìí lọ́wọ́ mi, àfi tí wọ́n bá lọ ṣàtúnṣe, bí ọjọ́ lọ ṣàtúnṣe, tàbí kó yọjú sí kóòtù, kó lọ ṣe undertaking wípé ohun tóun ti ṣe yìí o, òun gbà pé òun ṣe àṣìṣe, òun ò ní ṣe irú ẹ̀ mọ́. Tí méjèèjì yẹn ò bá ti ṣẹlẹ̀, ah, bàbá, ẹ kùnà owó o, ẹ gbìyànjú o. Wàláì, alápọ̀nlé lẹ jẹ́ wájú wa ò, tó yẹ ti ṣe ohun tó yẹ kẹ́ ṣe sí family house wa. Ṣùgbọ́n tẹ́ ẹ bá máa ṣe dáadáa lóòótọ́, tó pé ẹ fẹ́ ná ohun tọ́lọ́hún fún yín fún ẹ̀sìn, ẹ fẹ́ kàlàáfíà ìjọba, ó jẹ́ kẹ́ pa náà jà yìí délẹ̀ ni. Tó dà wá gbà pé gbogbo ohun tó ń sọ yẹn orí àwọn ni. Ẹgbẹ́ ohun tó sọ, ó ní orí àwọn ni sẹ́, ó ní òun ò gbà pé ṣé ká dámọ̀, ó ń padà bọ̀ ló ń sọ fún yẹn. Ẹgbẹ́ ohun tó sọ, bàbá, ẹgbẹ́ ohun tó sọ, ẹgbọ́, ẹgbọ́.
Ó sọ pé Sheikh Adamu kì í ṣe àfẹ́sìn. Tá a bá sọ pé àgbà pé wọ́n ní àwọn tó bá sọ pé Sheikh Adamu kì í ṣàfẹ́sìn, ó sọ bẹ́ẹ̀ jáde lẹ́nu pé wọn kì í ṣàfẹ́sìn. Táwọn èèyàn bá sọ pé kí n sọ pé kí n gbà pàfẹ́sìn ni wọ́n, ó lè sọ pé kí n gbà bẹ́ẹ̀. Mo lè sọ pé mo gbà lórí àwọn mi, nínú ẹ̀mí mi, mi ò gbà. Òótọ́ rẹ gbọ́ yẹn o, èmi ò gbà o. Mo lè dúró pé mi ò lè fi wọ́n tọrọ ọmọ.
Ẹ wo àbòsí, highest order àbòsí. Ṣé ká Ádámọ̀ tó náà lè fi tọrọ ọmọ yìí, ọmọ ọkùnrin kan tó bí, ọmọ ọkùnrin kan tó ní láyé ẹ̀, Ádámọ̀ ló sọ. Ọmọ ọkùnrin kan tó ní láyé ẹ̀, Ádámọ̀ ló sọ. Ó dẹ̀ ń jẹ́ kó yé wa pé inú ẹ̀mí ẹ̀ o ò lè gbà. Ó túmọ̀ sí pé òṣìṣẹ́ tó fẹ́ ṣe lọ́rọ̀ ṣé ká Ádámọ̀, ṣé Kábíbù. Àwa táwa takú pé dandan o, ó gbọ́dọ̀ lọ́nà ọgbà Mọ́ríkàs tàbí kí ó lọ sílé ẹjọ́. Ẹ dákun, ṣáà jẹ̀bi? Mo fẹ́ káwọn èèyàn pè wọlé báyìí. Ṣáà jẹ̀bi? Tàbí kí wọ́n lọ gbàyànjá láti inú ọgbà Mọ́ríkàs, kí Sheikh Habib ṣe kàn ṣe fídíò pé gbogbo ntẹ́ ń bá Saheed fa o, ẹ̀túlẹ̀. Wàláì tàláì, tí bá tún bá Saheed fa nǹkan lórí social media, ìpè mí lọ́mọ àlè. Tàbí kọ́ lọ sí Ìlọrin, Bó ṣe lálé ọba Ìlọrin yìí náà, mo ti play ọba Ìlọrin last week, mi fẹ́ play yẹn wọ́n lé ní. Tàbí kọ́ lọ sí Ìlọrin, kọ́ lọ bọ́ ọba Ìlọrin àbí ìmọ̀ọ́mù Ìlọrin, kọ́ ṣe fídíò pé bàbá Bàrígà, gbogbo tí à ń bá Saheed Shittu bá ẹ̀yàn ń dá fún wàláì tábà tún bá fún àwọn ẹ̀kọ́ mi bastard. But gbogbo tẹ̀ ń dá yẹn, tẹ̀ lọ́gbà àwọn kan dìde, tẹ̀ wá lọ́wọ́ kan, ẹ̀mí yóò gbé game ọ̀kan lọ mọ́. Tẹ́lẹ̀ ká máa play game yìí lọ di ọdún 10, ẹ lè rí draw, ẹ̀yin lè máa lose. Ẹ wo bí ọ̀sẹ̀ 2 nsìn, ẹ wo àwọn tí wọ́n lò, bí gbòòrò ṣe dàrú, ẹ wò fẹ́mú. Ẹ̀mí rọ́ ò kì í gùn, ẹ̀mí rọ́ ni ò ní gùn. Wàláhì, ẹ̀mí rọ́ ò kì í gùn, ẹ̀mí òdodo ló máa gùn lọ títí lálẹ́. Gbogbo àwọn tẹ́ lò láàrin ọ̀sẹ̀ 2 nsìn, atẹ́gùn gbé wọn lọ, wọn ò lè exist mọ́ torí pé irọ́ náà wá pa, irọ́ náà wá pa. Àní èyí tó wà Nàìjíríà ó ń sáńlé ẹjọ́, èyí tó wà lamẹ́ríkà ó ń sáńlé ẹjọ́, èyí tó wà lamẹ́ríkà ń sáńlé ẹjọ́, tó wà Nàìjíríà ń sáńlé ẹjọ́. Gbogbo ẹni mo fi sọ, tó wà pé òun ò sáńlé ẹjọ́, kó yọjú, kó yọjú, kó wá lọ sáńlé ẹjọ́. I trust America, country of justice with evidence. Èmi tí mo ní ẹ̀rí tó tó yìí lọ́wọ́ tí mo ń kó jáde, tí bá kó ẹ̀rí mi jáde lamẹ́ríkà lé ẹjọ́, ọlọ́mọ ẹ̀kẹ́ ẹni tí a lè rọ kó bá lọ. Ṣùgbọ́n àwọn ò rẹ́dí pé kíyàn lọ sẹ́wọ̀n. Tẹ́ bá ti ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, àlàáfíà máa jọba. Bàbá tọ́lọ́hún lò yìí láti fẹ́ gbá àlàáfíà láàyè yìí, ihun tó yẹ kí bàbá yìí ṣe leléyìí, ihun tó yẹ kí wọ́n ṣe leléyìí. Nígbà tí Káwùlà tó ṣe fídíò àkọ́kọ́ tó fi bọ́ bàbá tí ó gba góòdì, ẹ ti rí ká tó rí ìtẹ́ kí bàbá yìí pé wà pé tí ó gba góòdì, má sọ̀rọ̀ o, má sọ̀rọ̀. Mo ní fídíò tọmọbìnrin yẹn ṣe o, má sọ̀rọ̀, má fún lésì o. Dẹ̀bá mi bọ́kàn lọ́mọ sọ̀rọ̀, kó má sọ̀rọ̀ o, má wọrí fúnra mi, máa pẹ́ ọmọbìnrin yẹn kó wá mú ẹ̀rí tó sọ yẹn wá bóyá lóòótọ́ lórí. Àmọ́ kàkà bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ọ̀tọ̀ ní message tẹ send. Khairul amali àwà tí mo wù àní ẹni àpọ́nlé ni wá, ẹni àpọ́nlé ni lọ́dọ̀ wa, torí pé ihun tẹ ṣe sí family house wa yẹn, á appreciate ẹ̀. Ṣùgbọ́n kí ẹ tún gbé ohun tó jù ẹ̀ lọ sí family house wa, tí ẹ bá ti ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe, kò lè sọ́nà ń bẹ́ẹ̀. Ọlọ́mọdé gbogbo tẹ́ ẹ̀ ń ná mi o, kò ń ṣe ànádànù, torí ẹ máa gba aládàáwájú Ọlọ́run. Ṣùgbọ́n àníyàn wo lẹ fi ń ṣe? Àníyàn wo ni? Ṣé kí àníyàn pé kí nǹkan lè yanjú ni? Tó bá àníyàn pé kí nǹkan lè yanjú ni, ẹni tó ń bẹ̀bẹ̀ mọ́ pé òun ṣe àìdá ni ló ṣe ń bẹ̀bẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa lọ, kódà èmi gan fún ara mi, ẹ jẹ́ kémi náà lọ kóòtù, ẹ kí wa lọ ṣe undertaking wípé àlàáfíà máa jọba. Bèlè ta ṣe tálẹ́mi tún sọ̀rọ̀ ẹ̀. Àáfàá tán ni mo sọ̀rọ̀ ẹ̀ ti jáde, ó nítorí Saheed Shittu náà ṣe ń bú òun. Àáfàá nítorí Saheed Shittu, tó Saheed Shittu ó ń bú àwọn àáfàá ti wa ni. Nídìí eléyìí, ẹ̀yin èèyàn wa, mo fẹ́ kẹ́ ẹ pè wọlé. Ṣé ibi tọ́rọ̀ dé dúró ń sìn pẹ̀lú gbogbo tá a kó lẹ́yìn sìn, ṣé káwa withdraw? Ìbéèrè ni o. Ṣé káwa withdraw, kàkúbẹ̀ kan fi trip kan lẹ̀ kó máa bá tiẹ̀ lọ, tàbí kí ó ṣe ohun tó yẹ kí wọ́n ṣe? +1 347 465 65, 20 minutes pé mẹ́gbàá call, +1 347 465 6509. Fídíò pọ̀ tí mo fẹ́ lò lẹ́ni o, tí mo tọ́jú, ẹ̀rí ti pọ̀ jù lọ́wọ́ mi. Ah, tí mo bá báyàn lọ sí kóòtù, bá ní kí n máa kó ẹ̀rí wá, wàhálà, ẹni yẹn kò hàn bí dáa, kò lè rọ́nà lọ, ẹni yẹn ò lè rọ́nà lọ. Ẹ̀rí ti pọ̀ jù lọ́wọ́ mi. Àwọn fídíò kan wà mí báyìí, tí bá ní kí n play àwọn fídíò kan wà mí báyìí, gbogbo àmọ́ máa sunkún ni. Ọlọ́mọ pa wá lẹ́kún ní aburú tí bọ̀bọ́ yìí ti ṣe. Ṣùgbọ́n dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìmọ̀ràn tá ò ṣe lórí Sheikh Habib, ìmọ̀ràn tá ò ṣe lórí Sheikh Habib, gbogbo àwọn tó ń rokúro Sheikh Habib, àwọn náà ń kú. Wàláhì, tó máa ń ta ló kọ́kọ́ attack Sheikh Habib lórí social media, tó kọ́kọ́ bú Sheikh Habib, tó máa ń pè wọ́n ní ẹ̀yìn principal, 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 principal Agége, principal, òun náà dà lẹ́nìí. Principal Agége, òun náà dà lẹ́nìí. Igi tútù, igi gbígbẹ dúró, tútù dẹ̀ lọ ṣubú. Igi gbígbẹ dúró, tútù dẹ̀ lọ ṣubú. Principal Agége, principal Agége, òun dà lẹ́nìí. Ó ṣe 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 ṣe, ó tún fọmọ fún Ṣèkíyù nítorí aburú tí Ṣèkíyù ń ṣe. Alhamdulilayi, alhamdulilayi. So that ihun táwa ń ṣe yìí, sábà bí ohun tó fà á nìyẹn o. Abẹ́káwọn náà bá wa dá sí o. Kódà tí bá ríyàn tó bá lè pè láti inú ọgbà mọ́ríkàsì kọ́ pè wọlé lórúkọ pé àwọn o, ìkànnì àwọn àṣàṣà lòun o, ihun tẹ́ ń ṣe yìí o, ibi tẹ́ ẹ bá dé yẹn o, ẹ jáwọ́ ńbẹ̀ lórúkọ bàbá Lágége. Wàláhì máa jáwọ́, wàláhì máa jáwọ́. Àmọ́ èmi ò ní jálá ṣe tì láyé mi. Ta ló ń pè mí kọ́ọ̀lù yẹn? Wá. Oorun ni o. Sàlámù alẹ́kùn. Tọ́gbọ́ ayé ń gbọ́ yín báyìí. Àwa nìyẹn. Allahumma amin. Allahumma amin. Allahumma amin.
Ẹ̀san tí ẹni tó bá ń ṣerú tẹ̀sí máa ń gbà níwájú Ọlọ́run, Ọlọ́run bá a ṣe ń lágbára tó lọ.
Allahumma amin.
Kò ní fi yín dààmú ayé, kò ní fa yín dààmú. Kò ní fi ọ̀rọ̀ ara yín dààmú ara yín.
Àmín.
À ń ṣe lè fún gbogbo ara tá a bá fẹ́ yín tọkàn.
Allahumma amin.
Ṣe rí, ẹ má bínú sá, àbùsí àwọn ọmọ ànábì Ádámọ̀ pọ̀ jù. Wàláhì tàlá, àbùsí wa pọ̀ jù. Mi ò mọ tí a máa ń rò bóyá lè ti gba ọ̀pọ̀lọpọ̀ tó nímọ̀ wà á lò ó. Àwọn tí ibi tán tó wà ń lò sí, àwọn tó tún wà ń lò ibi tán lò sí, àbòsí náà lò sí. Ẹ wo gbogbo eléyìí tẹ́ ti sọ yìí, tẹ́ ti ń sọ látẹ̀yìn àti tẹ́ tó sọ yìí ṣe báyìí. Kí ló ń ná wa nígbà tá a rí one ní one tá a fẹ́ sọ one di seven? Sódà bẹ́ẹ̀, tí yóò bá jọ́ sàká, kí yẹn jọ́ sàká, tí yóò bá jọ́ sòkò, kó jọ́ sòkò, kó lọ sàká sókó. Ẹni yìí ọwọ́ òfin kò lọ tòfin ni ẹ̀ẹ́dẹ̀ lókè ká tó lọ owó àwara wa kó lọ ṣe nǹkan báyìí, kó ṣe nǹkan báyìí, tó fi dé rí ìyá Àbàdàn náà. Wọn à ṣe nà ẹlẹ́sẹ̀ òmẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ẹni kó tọrọ àforíjì, bóun ló tọrọ àforíjì, bóun ló ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣe. Ókè ká tó wá ní kankan ká gba àláfíà láàyè ní ẹ̀ka ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ̀ tún wá ń dọ́gbọ́n kó dá báyìí náà ká rántí àti bọ̀tán náà. Ara rú ẹ̀ ní ọ̀rọ̀ ṣẹ̀ríà ó ṣe ṣẹ̀ríà ó ṣe ṣẹ̀ríà sí àwa tí àgbánulé wa, tí àárín àwa àfáà sí àfáà, àárín àwa mọ̀lẹ́kà sí àdàbí, àdàbí sí sùmùrà, sùmùrà sí kínní, tí àmọ́ra wa, àmọ́ ara wa lọ́gàá, àgbára wa lẹ́ni ọlọ́ọ̀, àgbára wa láàfáà. Ṣé bẹ́ẹ̀ ni ṣẹ̀ríà ti fẹ́ dé láti fẹ́ ṣèdájọ́ ṣẹ̀ríà dídí láàrin ara wa? Ẹ́ so ní àbùsí pọ̀ nù àwa mùsùlùmí, kì í ṣe ìsìlámù sí ìsìlámù ìṣẹ̀sìn àbùsí bẹ̀tẹ̀ àwa mùsùlùmí gangan la tá a gbẹ̀sẹ̀ dání gangan la lábùsí.
Nígbà táwọn ò bá dé gbà nǹkan, ọ̀n bá máa da lọ́gbọ́n kọ́ máa àwọn òṣà ní táwọn ò bá ti gbà, ibi táwọn wà làwa dúró sí.
Ní agbára tọlọ́run, ní agbára tọlọ́run, àfi tán bá ṣe bọ́ọ̀lù ṣe fẹ́ àti tànàbí Muhammad sallallahu alaihi wasallam lókù bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n fẹ́ dá ọgbọ́n kan ní ti tàbùsí.
Ọgbọ́n kò sí ọgbọ́n tó bá ń dá wọn kọ́ máa wéèsì owó ni. Kò sí ọgbọ́n, kò sẹ́ni tó lè gbé kankan kó ní kóòtù. Èèyàn bá máa ṣòwò ló fò.
Gbogbo àwọn tọ́lọ̀ wa ń kún lọ́wọ́ tán fi ń kún sí Ọlọ́run lọ́wọ́ tán fẹ́ kí àṣẹ àbòsí borí òdodo lágbàá tọ́lọ́lọ́ àtúbọ̀ máa kún wọn lọ́wọ́.
Allahumma àmín.
Ọlọ́run ò dẹ̀ ní dá kò ní fi ìkan gbà kan lọ́wọ́ wọn.
Allahumma àmín. Ẹ jẹ́ ń gbé call mi, call yẹn pọ̀. Ẹ jẹ́ ń gbé call mi. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh.
Masha Allah, tabarakallah. Ọ̀rọ̀ mẹ́rin péré ní fẹ́ sọ, kọ́lọ́n kó jọ kó fún mi sọ. Àkọ́kọ́, mo kí yín gan, kọ́lọ́n kó jọ kó wọlé oṣù táwa yìí, kó bá mi fún yín ládàá, nítorí pé nítòótọ́ ó fi wọn lódodo pé inú kan lẹ́bí ṣe bọ́ lẹ́ẹ̀ ṣe. Ẹ̀kejì, ó máa ń bà mí nínú jẹ́ gan gan ni ti máa ń sunkún lórí ọ̀rọ̀ tẹ́ play fídíò yẹn ní ìṣọmọ mọ́ríkàsì o, ṣùgbọ́n inú mi máa ń bàjẹ́ pé Sheikh Adam ló bẹ́ Islam ilẹ̀ Yorùbá jẹ́. Tí bá rántí, wàláhì mi gbọdọ̀ purọ́ fún yín, ọ̀kanlọ́mọ máa ń ṣépè fún bọ̀bọ̀ yìí ni pé ah, bí kò mí ń wo kékeré pé ah, bàbá yìí nígbà táwọn wà ń kékeré kò sẹ́ni gbogbo àwọn tó jẹ́ àfa mọ́ríkàsì àti àdàbíyà ní ìtàbájì, ibi méjèèjì táwọn èèyàn lọ jù nìyẹn. Ibi méjèèjì táwọn èèyàn wọ́n ní òun ló wá bàjẹ́ lọ́wọ́, wọ́n gbọ́wọ́, wọ́n gbọ́wọ́, ìyẹn tó wá bọ́ bẹ́ẹ̀.
Fídíò pé wọ́n ń gbọ́wọ́ kiri yẹn wà mí báyìí, mi fẹ́ play lẹ́nìí ni o.
Ìyẹn ò sí nínú nǹkan kan báwọn bàbá yẹn ṣe ń ṣẹ̀sìn bọ̀ nìyẹn. Ìwé ní táwa ń sọ yìí, ẹ wá wò tó wá ń ṣẹlẹ̀ ókè báyìí à ń lọ. Ẹ wá wo gbogbo wàhálà tó wá wà lórí íńtánẹ́ẹ̀tì báyìí tó tún máa ń pa mí lẹ́kún, bọ̀bọ́ yìí ló dálẹ̀.
Òun ni.
Inú mi máa ń bàjẹ́, ó máa ń bàjẹ́ gbà à ń búra wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ à ń gbé.
Àwọn ẹlẹ́bọ òun wá bá wa, à ń lọ bá wọn. Ìwọ ló kọ́ lọ bẹ́ ẹlẹ́bọ nígbà tí wàá ṣẹlẹ̀, ìwọ ló lọ gbélé ẹlẹ́bọ, ìwọ ló jẹ́ kẹ́lẹ́bọ àwọn ẹlẹ́bọ yìí torí sí ní Islam. Ẹ wo.
Kí ni ṣe fún yìí? Kí ni ṣe fún ẹ? Nítorí pé ọmọ ẹ sọ̀rọ̀ sí ẹ. Àwọn tó bá lọ́pọlọ ó yẹ kó ti mọ̀ yìí pé irú ọ̀nà ìbọn yìí pa ó wá nìyẹn. Ọmọ ẹ jáde, ó sọ̀rọ̀ sí mi, ó wá wà pẹ̀lú aṣọ aram, ó wá ń ṣe fún bàbá yẹn, ó wá ní tó pé òun jà fún ẹ̀sìn yẹn.
Fídíò yẹn wà níbí báyìí, fídíò yẹn wà níbí báyìí, fídíò mo wà Muyideen Bello yẹn.
Ó máa ń bà mí lóde ṣiṣẹ́ làbí nìyẹn. Ẹ wá wọn fa kékèké kékèké, oníkàkú wá ń jáde, àwa ń búra wa, àwa ń fúnra orúkọ oríṣiríṣi. Ẹni yìí ló dálẹ̀ wàláhì ìtàlẹ̀ iná mi làwà yìí, mi ní tàbí ṣùgbọ́n.
Gbogbo àwọn àdàbíyà tí wọ́n lọ ń gé fídíò Mùdírù ń sìn, òun náà dọ́gbọ̀ wàhálà yẹn lẹ̀.
Oníkàlùkù wá ń ṣe bẹ́ẹ̀, ìwọ́de ló bẹ̀rẹ̀ kí ní yìí.
Òun ló dálẹ̀.
Inú mi máa ń sunkún sínú ni o, wàláhì làzim máa ń sunkún sínú.
Àdàmọ̀ kó sì ń padà bọ̀, ó sì ń padà bọ̀. Ẹ jọ, ẹ wo ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ yìí ni pé ṣé káwa náà withdraw?
Ohun tèmi lè sọ lórí yẹn ni pé ẹ ti mú simple solution wá tèmi kò rò pé ó tún lè rọrùn fún náà ni pé kó lọ sí Mọ́ríkàs, kó dẹ̀ mọ́ tó kó olóhùn ò lè lọ sí court, òun ò dẹ̀ fẹ́ ṣe nǹkan míì, kó lọ sí Mọ́ríkàs, kó dẹ̀ kó lọ́ọ̀yà kan kó ṣe undertaking bẹ́ẹ̀ láti bẹ́ẹ̀ lọ sí court pé èmi báyìí o, tí má tún ṣe báyìí, tí má tún ṣe báyìí, báyìí ni wọ́n ṣe fún mi.
Ó tán. Èmi náà máa wálé, èmi náà máa ṣe undertaking, àjọ máa ṣe undertaking, àláfíà máa jọba.
Nínú Mọ́ríkàs ni ẹni sọ̀rọ̀ tí kóòtù bẹ́ẹ̀ kó ń bẹ̀rù kóòtù kékeré kẹ́ withdraw, but ibi tẹ́ bá ti withdraw, kó wá lọ sí Mọ́ríkàs, kó lọ tọwọ́ bọ̀ kí lóyà dẹ̀ wà ń bẹ̀, kó pe lọ́yà wá, kí Mọ́ríkàs náà pe lọ́yà wá pé mi ní ṣe báyìí mo ní ṣe báyìí mo ó tán. Kò láì ṣe nǹkan kan yẹn, ó léwu díẹ̀ fún wa o. Wàláhì tó mi ìfi rójú yín o, tó bá sẹ́yìn ni bàbá yìí máa dàkọ́rú o. Ẹ wọ àwọn àbúsọ̀fìyàn, ẹ wọ àwọn yẹ́rìmà bó ṣe ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì, òun ló pinlẹ̀, kò tẹ́tẹ̀ kó tó
Ṣé ti yẹ fún ara ẹni wọ́n iná ló dé ló dá gbogbo wà láàrú. Ohun tẹ́mi lè sọ nìyẹn o. Tí bá ní kẹ́ withdraw, ẹ withdraw bọ̀ kó pe lọ́yẹ̀ wá kó sáyẹ̀ ọ̀dà taking.
Àbí àlàáfíà bá jọba. Salamu aleykum, ẹ ṣé jàre. Àlàáfíà bá dẹ̀ jọba. Àwa náà bẹ̀rẹ̀ kí wàhálà yìí máa lọ títí láéláé, but ọkàn wa ò balẹ̀ sí pé trip kan ò tó lè, trip kan ò tó lè, ó ṣe ń padà bọ̀, ó ń padà bọ̀. Trip kan ò tó lè.